Bá wù yín, ẹ continue. We are not in competition with you. We are not. Stars don't struggle. Stars don't struggle. Ẹ gbójú sókè, ẹ wo sánmọ̀, ẹ wo stars. They are wide apart, shining. Wọ́n ṣe pọ̀ tó lókè. They are not competing. Àbí ṣe rí star tó wá ń sùn lórí star ni? Ṣé star wá ń gbára wọn ń àbá? Justice seekers, ibi tá a gbé dé yìí, ibi tá a ń gbé lọ, ibi tó lọ́hùn gbé wa lọ. Ah, it is a place of rest. It's a place of victory. I salute you all. More grace to your elbow. Thank you all. Ẹ ṣé gan.
General Avengers, you are mute too. I don't know if you are saying something. You are mute.
Thank you very much, General Ishaka. God bless you for that wonderful one. God will continue to increase your knowledge. We really appreciate your contributions. God is your strength. Can we have General Ishtok before we move to General Gresi, and then we have Gladiator Folaketri.
Thank you so much, General Avengers. To those that have spoken before me, I want to appreciate you. Mommy 70, Folake Train, Daddy Shaq, Mr. Grexy, Mommy Jibe, Mommy Ekoto, and Mommy Comfy, Bami Abi, Ewesui, Let There Be Light, Roses Jacobs, every other person in the comment section. Thank you so much. First of all, I want to appreciate everybody in the comment section that is reposting the account details first of the donation. Thank you so much for not relenting. Thank you for keeping it moving. I appreciate you. All the people tapping, comments, and everything. Thank you so much. Don't let me waste too much of our time. Yeah. Let me start from where Daddy Shark stopped. He made mention of competition. He said something before the moment he talked about competition. He said when VDM started this, bringing all these people who interview this and that, this and that, these people are too quick or were too quick to attach themselves to VDM. Why? Because they are looking for position. Àwa la kọ́kọ́ support VDM. That is what they are looking for. Some people created some excuses sometimes and said, reason why these people are supporting, for instance, the likes of Yomi, the likes of Lady K, is because justice can come from anywhere. But one thing you ask yourself, or they should ask themselves, is that why is it that everybody they are supporting is always turning out to be against the justice? So now they are falling flat on the ground. So now the one want to attach themselves to VDM. When VDM started with Jenny's Glow, a whole lot of us were there. Nobody, even Mommy Yeti here, will always say VDM na my baba. And she has also said it today. She has also said it today. I don't know if anybody can hear me. It's like my network is failing.
General Ishtok, you are loud and clear. Loud and clear, over. Loud and clear, over. One, two, three. Loud and clear, over. General Ishtok, you are loud and clear now. You have kept quiet again. What's going on?
It's like General Talk network is betraying him. His network seems to be betraying him. So we probably give him
Maybe Ishtok can enter the bush near. Ishtok lè wọnú gbó lẹ́gbẹ̀ẹ́ wọn o.
General Talk. Wọ́n ní kẹ́ gungi ọ̀pẹ lọ bíi ti onílé kẹ́ wọnú gbó. Wọ́n ní inú gbó ni network wà. Onílé sọ pé inú gbó lòun ti rí network. Ẹ̀yin náà jẹ́ try inú gbó. Kò sí network ń gbòòrò mọ́. General Stock, ẹ try kẹ́ wọ gbó díẹ̀ lọ́sẹ̀. Onílé ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi o. Ó ní inú ní igbó ni wọ́n gbé network sí báyìí. All right, General Stock has left the show and hopefully we're going to have him back. Okay, I think he's here. I've sent an invitation to him and I hope he gets back as soon as possible. So before he returns, can we have General Guresi, please? General Guresi, the last man standing, are you there?
Oh, he's back. Hello?
Hello, hello, we can hear you.
Well, before, while waiting for network stability from Senator Ish, I'll just say a little, just to buttress what the intellectuals and the resourceful orientals and panelists have said. Before I do that, I'd like to acknowledge the great work by General Vengeance, who has been a catalyst of revolutionizing the justice for Mohbad struggle. I also would like to doff my cap for the Margaret Thatcher of Justice for Mohbad, who will never take nonsense as an excuse. 1870, I acknowledge you. Fola Ketri, your submission shows the level that only you, your own display is more than 1,000 of the other side. You always display high level of intelligence. And that is why I go with the word of Mr. Ishak that says, everyone on this side is an embodiment of intelligence and wisdom. I come to you, sir, as Ish will call you Daddy Ishak. Well, you remain a daddy because of the direction, not only in age, your submission, your directives, your incitement, how insightful your contribution have always been. You don't run after anybody that offend you. You don't run after anybody that has anything against you. From your solution, I know your style. You wait for them to come close to you and you draw them near before you start flogging them. You don't struggle to punish anybody and you don't struggle to discipline anybody. You just attract them close to you before you start flogging them. It is what I learned from you, and I'll pray to God to increase my style to that level because it has been a way that made you stand distinctive. I don't have any good words for you since the day you dropped me from one platform. And the only thing I can give you, I know I can't drop you, but I can use the word of my mouth to drop you. Well, anyway, no matter the wrong you do, at least the good things you do supersede the wrong. The only wrong you have done, no, I will get it, is dropping me on our real platform, which is still a pain in my bone marrow.
Maybe
And you are yet to apologize.
Maybe you have overstayed your welcome on the platform.
I know. I just came in and this woman started, as in, it started with me. All of a sudden, I got dropped. I sent request. She never accepted me back. That is that for her.
No, Excuse me, please.
Ọ̀nì ayé.
If you don't say any If you don't say any good thing of me, you were stubborn.
Ẹja yín àjóná lé.
I want you as one of the moderators here. Yes.
How much is your salary as a moderator?
Ẹ̀rọ Ajíbè, mo sọ bẹ́ẹ̀ náà pé wà ẹgbẹ́ ẹ̀yin ni mo Yes na, mo sọ bẹ́ẹ̀ náà pé iṣẹ́ ìdílé iṣẹ́ náà ó máa nídìí.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ ni.
So if you don't apologize, I'll hold it against you. Anyway, let me go to my dear mother, Mommy Ayokoto. That's my special moderator. That is my moderator who always tell you it's okay, go this way, go that way, in a way that you appreciate. I appreciate your maturity, your wonderly instructions. I've always been a top notch. Thank you very much. This channel is loaded with people of high standard. Tí o ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Madam Osunbola, your theory is still in my head though. Mohbad does not want justice. What Mohbad wants is vengeance. It is we that is alive that want justice. That word stand you out among everyone. It took me days. I digested it for days before I understood that language, and it has been something like a guide. Because, and I want everybody to know that you are looking for justice. Mohbad is not looking for justice. Mohbad does not need justice. It is we that want justice so that such thing will not repeat. The way he was killed, the way he was quiet, will not be repeated on any other and anyone again. And those who perpetrated it must face the consequence. But Mohbad wants vengeance. Vengeance that you have done this, you have cut my life short, I'm ready. Àwọn kan wà ilẹ̀ Yorùbá tó wá ṣe é tẹ́lẹ̀, àwọn níbi táwọn èèyàn ṣiṣẹ́ agbára dé, wọ́n á ní à ọkùnrin yín níjọ́ 7 ẹni ìyá gbẹ̀san. Ẹ̀san ni ẹ̀san lòkú ní ẹ̀san ni ẹni tó wá gé yẹn kúrò wá, which is vengeance. And today, on your Otunbola, I am repeating your word on a platform that we call vengeance platform. And whether they like it or not, Mohbad will get his vengeance, and we will get the justice. Mohbad will get his vengeance, and then he can go arrest. Each talk, my dear brother, well, I'm speechless because you are a surprise. You are a revelation. Let me put it that way. A revelation. Thank you very much. Just keep your good work going. Keep your good work going.
Commenters, you're always the oil that is lubricating the engine when panelists are out there or when they don't know what is going on or they don't have a direction. The commenters, I acknowledge you. Thank you very much. And back to the basics. VDM. A lot of you don't understand, and I'm sure even VDM himself does not understand who he is. Likewise, a lot of us, we don't know who VDM is. VDM is some VDM. I don't think I heard from him that I'm an activist or I'm a human rights fighter or a social justice, whatever. All he will say is that Nigeria must not continue, this country must not continue like this. He has taken up the task, as he used to say, to right the wrongs. Things cannot be going wrong way and we continue clapping. Let us say it as it is. And he's saying it. If anybody is trying to compare himself or herself, or anybody is trying to advise VDM, I don't think the spirit that is working with this guy before even Mohbad spirit joined, the spirit does not need anybody. It does not need you, it does not need you. If you are just saying you want to work with VDM, you are deceiving yourself. Like that, like Olórí, whatever you call him. People like that exist in every facet of life.
Lórí epo.
They exist in different facets of life. Even in politics, àwọn là ń pè ní ajib. We call them ajib. Any government or any government in power, anywhere the left is, all they want is they want to be associated with whoever that is relevant. They don't have direction. They don't have idea. They don't have fundamentals of what they represent. There is no framework of action. All they do is that if this one come, ah, we are together. Hey, we are together. Like area boys that hail you when you drive past them, all because they want to benefit certain thing from you. Exactly how he does. No direction, no stand. Yomi ló gbé dání, Yomi ló gbé dání. Ṣé Yomi ti sọnù ni? Àwòjáwọ́ lọ́wọ́ Yomi. Tí Yomi bá ní ká sùn, á sùn. Tí Yomi bá ní ká dìde, á dìde. Tí Yomi bá ní ká tọ̀, á tọ̀. Tí Yomi bá ní ká yàgbẹ́, á yàgbẹ́. Ṣé Yomi ò ti sọ fún yín kẹ́ wọ́n sáré lọ? Look, people here, we study, we look, and we understood before we take a decision. Ah, kì í ṣe pé o kàn ń wá òun ṣe kínní, o kàn ń ṣe òun ṣe yánwá-yánwá, òun ṣe pálapàla káwọn pàtẹ́wọ́ fún ẹ. Karimo came that time, even without her talking, without seeing her talk, with what intellectuals here viewed, they instantly said, "We are not accepting Karimo for anything because the antecedent and because our hands are not clean in this matter." And even the person that spoiled or that made this justice so complex to this level was Karimo. It was Karimo that led CY to Falana.
Was Karimo that went to this podcaster, this Instagram guy, Daddy Freeze, and was lambasting everybody. That even the problem of that Karimo caused on Daddy Freeze then, it still lingers today. The problem she caused still lingers today because the first information and first narrative Google heard sank into so many minds, and they are still holding on to it. Whereas he gave fake and false narrative on Daddy Freeze. And she never went back to Daddy Freeze to correct that wrong. So the narrative still in the hand of certain individuals. So Karimo, they kicked against Karimo. When Yomi came, he was narrating, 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 narrating. The issue of money, I want to do this, I want to do that, I want to do that. My people kick against it because they read into the mind and actions of Yomi. And every move of Yomi is being propelled by love of money, not by hunger for justice. They said it. Let me say this. If Karimo is criticizing VDM, I never said anything against Karimo, but today, I'll just make a statement. If Karimo is criticizing VDM, I think Karimo is not serious. Karimo does not even understand our own problems. Karimo needs to be taken care of. Like seriously, let me make a confession. I love Karimo. I like Karimo. I have, as in, brotherly feelings for Karimo. But Karimo is an enemy of justice. Karimo is not helping the case. This Karimo, I'm not expecting Karimo to even be talking about, but to even make a comment on seeking justice for Mohbad. This same Karimo was invited to the inquest to come and help us review. You are on social media making noise. The release destroy your child. The release hook your child in his belly. The release injured your child. We are saying it on social media. But we are given the opportunity to assist us in getting justice because you went, you saw, and you captured. Come and help us narrate what you saw. Come and help us narrate what you captured. Come and tell us how and where you took your sisters to. Under oath. That will make it an evidence, that will make it reliable. All this we are saying on social media, we are just enlightening ourselves, we are just informing ourselves. And let me say this. What the law will appreciate is eyewitness. Karimo supposed to be an eyewitness in this investigation. Naira Marley, Sam Larry accepted to appear at the inquest. And they made an application to the court, a request to the court that will not come in person. Let us run it virtually. Let's have a virtual cross-examination. The court accepted what Karimo could have done as well to tell us. We are not telling, we are not forcing you to buy ticket. We are not even asking you to come to Nigeria. All you are saying is come to the inquest. You should have come to the inquest. No, you should have narrated all this. It would have been more helpful in the investigation.
But she chose to ignore and to remain a TikTok noisemaker. When she has a lot to tell us, it's quite unfortunate that you can criticize VDM, who is throwing his weight behind this case. It's quite unfortunate. You have no moral rights, no justification, and nothing at all to criticize VDM or to say anything. All of you, nobody. I was hearing that bingo, Power Bingo, when he just said, "Ah, VDM." Later he's saying, "God bless VDM." Inconsistency. Are you to teach VDM his style? Even if you like, do 1 million shows against VDM, he doesn't see or hear you. VDM is, as in you are the valley. VDM is on the mountain. You are the valley inside the èwo ló tún jìjì valley lọ́nà vengeance.
Don't use of straightener regularly to straighten it.
You are in the valley. Why VDM is on the mountain?
The dungeon. Dungeon.
Dungeon, yes. Uncle he's in the dungeon. So whatever, if you like, do 1 million shows. VDM does not. Somebody who was ranting and making noise about Bukky Jesse. Did Bukky Jesse say what about? Because you don't exist. So you are the one saying, "Ah, VDM is wrong. VDM." Are you to teach him his style? Is he asking you to support him? Is he asking? He's running his own show. He's running his own style. All of you try to criticize him. Continue. You are just time wasters. You are just time wasters. Apart from high level of intelligence being displayed by VDM, one thing VDM has is the voice. And that is what we have been lacking. The voice. And I thank VDM that is coming out at this particular time. Because I know the state would want to sweep the case under the carpet. But VDM has also helped us to expose those things. He said the IPO is representing the Nigerian police and is representing the IGP. He said the IPO has compromised. That's a logical statement. He did not say the police compromised. He didn't say the IGP is not working. He said the IPO compromised. And the IPO, if the IPO give you paper or the IPO is at the court, it will say even if you are writing a statement, the IPO will be there. You are going to address it to the IG. So the IPO represents Nigerian police. He said it. What Yomi is saying, Nigerian police is working, Lagos State is working, Sanwo-Olu is working, Tinubu is doing well, Lagbaja is doing well. Look at how VDM has turned the case around. They knew that they were about to conclude the inquest. Now, VDM
General Gracie, your network is gone. Please try the bush. Kẹ́hìnà kẹwọ́ gbó lọ díẹ̀ bíi ti onílé.
Èmi mo mú network wọn lọ.
Ẹ̀hẹ́n, nítorí onílé sọ pé inú gbó ni network wà báyìí. General Stock. General Stock.
Are you there? Ah, General Stock náà inú ilé ni wọ́n wà. Àníkẹ́, okay, ẹ wà ní mọ́tò. All right.
As you can see, I don't have network. I'm only under the table.
I try and go, try and go to the bush.
under the
I try.
I don't. So I'm under the table looking for network. Oh.
Ẹ lè rí network bẹ́ẹ̀ yẹn.
Network is not okay.
Inú igbó ni network wà.
Eh.
Ẹ jáde, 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 jáde.
Under the table.
Ẹ lè rí under the table.
No problem, sir.
Ẹ wọnú gbó, ẹ wọnú gbó. Ṣẹ̀gbọ́n. Ẹ̀hẹ̀. Tẹ́ bá ti dé igbó yẹn, kẹ́ ẹ jẹ́ ká mọ̀, network máa ń bẹ̀. Ṣé ti débẹ̀? Ó yẹ máa sọ̀rọ̀. Tẹ́ bá ti dénú gbó.
Ẹ ti débẹ̀ o.
All right.
Ó ti gbé network. Ó ti gbé network máa tún sá lọ. Good afternoon, everyone. Very fast, yeah. Just like I was saying, key network me to mess up. These people, they are too quick, yeah. Too quick to attach themselves. Ah, no, the network is really bad. Ah, you know,
We can hear you. We can hear you.
I hear you.
Okay.
We can hear you.
So I said they are too quick
Just stay in the bush. Just stay in the bush.
To attach themselves.
Stay in the bush.
Okay.
All right.
Okay. They are too quick to attach themselves to successful people, all because they want position. Pé àwa la wà ń bẹ̀, àwa, àwa, àwa. And the moment tó bá ti ń gbé anybody tó bá ti ń sọ wípé àwa, àwa, that wants to claim the glory, those people, they will always fall because they will not scrutinize every process. Nígbà tí Lady K dé, àmọ́ nǹkan tó gbé dání bóyá lè fún wa. When she messed up, àti ẹ̀mọ́ pé kò gbé nǹkan kan dání, akàntẹ̀lé ẹ̀ kíní kan kíní kan, ó divide Yomi nísìn, Yomi ò tún gbé dání mọ́. Now ẹ wá sọ pé ẹ̀yin attach ara yín mọ́ VDM. See, this thing is just this thing. You don't come to justice and say you want to come and take glory. It's so, oh, I don't know how to put it. Just because you want to take glory, now you are attaching yourself. Nígbà Mbolewa, when Mbolewa during the time of Jenny's Glow, Mbolewa during the time of Blessing CEO, when some people have been following VDM. Where were you? And the person that was saying VDM is paying people, is doing this, is doing that. But you were the one that told us that you also were part of those people that gave, according to your words, so that you were one of those people that paid for the wine and 90,000, 120,000 naira that was given to police officials. So which one is more? Which one is more worse? And I heard this morning that she also said she was one of those that maybe the sister was the one that paid the mortuary attendant for many, many, many. Which one is more worse? And just like General Vengeance has said, let me quote him. VDM does not need anybody's money. VDM does not need any mobile phone or mobilization. Before your family will come now, before your family will come now and say he has some information he wants to go and give VDM. VDM is not in need of all of those things. He came back. I saw his video this morning when he said one of the reasons why he is taking the case up again is because now he has a bigger fan base. Now he has more money. So if he said he has more money, then it means he said he has spent about 3 million naira. He said he has spent about 3 million naira. He gave the driver something. The other guy that called the driver on his platform the other day, how much did he give the driver? Nothing.
20,000 naira. E be like say General Stock, e be like say na the boy sef borrow money from the driver.
I'm telling you.
Ó dàgbò ló tún padà, òun ló padà yàwó lọ driver lọ́jọ́ yẹn.
So nobody should just go and be attaching and be saying we are not. Ṣé mo gbàdá tí ń support VDM ni? Do you know since when people like us have been supporting VDM? You are only supporting VDM because, and General Avengers is quite funny here because last week the court gave a judgment that did not favor us. They were happy. Now VDM is doing something that favors justice. They are not happy.
Wọ́n gbàlù, wọ́n gbàjó.
Wọ́n gbà lù, wọ́n gbàjọ́ last week yẹn.
Now VDM is okay. What Jerry? There is this guy in Nigerian politics, Reno Omokri. I don't know if anybody knows Reno Omokri in Nigerian politics.
Yes, now Reno Omokri now.
Yes.
Former special assistant to Goodluck Ebele Jonathan.
Jonathan, exactly. He came out the other time. He said he was the one that brought Peter Obi.
That is Naira Marley's lawyer.
No, not that
The one that interviewed Naira Marley.
Yes, interviewed Naira Marley, yes.
Yeah, it's the one.
Yes. When you said lawyer, that's why I'm this thing. He came out. He said he was the one that brought Peter Obi to Atiku to come and be vice president. And when the truth came out, we discovered that he was not even the one. So Reno Omokri will always try to be
Àwọn afúnni nìyẹn, àwọn afúnni nìyẹn.
Bẹ́ẹ̀ni, Reno Omokri will always try to be under any government that is work that is outside.
Kó lè bá
Whatever government, exactly. He tried, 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 tried during the time of Buhari. That's the reason why he couldn't come back to Nigeria. Now.
Any government in power.
Yeah, any government in power, exactly. Now we can liken these people to Reno Omokri. When you who do ta ni wọ́n fojú jọ, they fojú jọ Reno Omokri. It is anybody, anywhere, belle face, no direction. Single question, ask yourself. Since we have been supporting Baba, all of you that you are here, I'm not saying those that defected from other camp to this place will know. I'm talking about those of you that defected from other camp to this place. You are welcome. You are welcome. Thank you. But I'm talking about from day one, people that have been with Baba from day one up till today. They have not changed their mouth. They have not abused the man for once. That is integrity. That is
Senator, na me you dey follow talk o. You no know say na defector na I be. I defect from Congo come o. Make I kẹ má pòwe sí wa o. Àwa báyà mòwe. Ẹ má wọlé pòwe sí wa. Àwa la wá láti gbógun o.
Ẹ̀yin ò fìgbà kan defect. Tẹ́yin bá fìgbà kan defect ni ẹ ti lọ tẹ̀lé àwọn black àwọn midnight crew.
Àbí o, àwọn olóhùn lóhùn dé látàrí alálùmọ̀lẹ́ lẹ́yìn tí ìkápò.
Reno
Wọ́n ní Mr. Gùrẹ́sì wà níṣẹ́ wà lórí igi ni.
Wọ́n lọ inú igbó lọ wà. Mo ní kó wọnú gbó lọ, kó lọ wá network bẹ́ẹ̀, àbí fóònù yìí ti ń gbóná ni.
Reno Omokri dé.
Mr. Vengeance, Mr. Vengeance, ẹ dẹ̀ jẹ́ ká wálé ní Sambisa fún wọn, ṣàmùkọ́ wà ní network.
Ẹ jọ̀ọ́.
Igi tí wọ́n bẹ̀rẹ̀ dáadáa, network kò
Ẹ jọ, orí igi mo wà, ẹ jọ, orí igi mo wà.
Kò tí ì kọ́ yìí, ọlọ́mọ jẹ́ jábọ́.
Orí igi mo wà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n padà síbi.
No, ẹ á sórí igi, kò tí ì kọ́
Orí igi mo wà, inú igbó ni mo wà, ẹ jọ.
Mr. Gladiator ṣe ẹ wá Ẹ wá ọkùn kẹfì sọ̀rọ̀ ayé mọ́ bẹ́ẹ̀ nà.
Yes, sir.
Ẹ fún general stock ní few minutes wọ́n fi parí.
Stop. General stop. Can you include this? They said like father like son. Wọ́n ti bú Mohbad gan lọ́dọ̀ wọn, tẹ́ bá rántí. Tọ́ní bàbá olè nǹkan náà tó abájọ ọmọ náà ṣe. So you don't want them again. Ẹ ṣe.
Mommy GB, General Vengeance, Ebo. Reno Omokri came back. Reno Omokri said Tinubu is the best thing that has ever happened to Nigeria. When these people that can be likened to Reno Omokri, when they came, they said Yomi is the best thing that has ever happened to justice.
Olè.
Is that not what it is?
The best thing.
They said Yomi ló gbé dání, Yomi is the best thing that has ever happened. Yomi ló ń wọ koro sí koro, ló ń wọ kọ̀rọ̀ sí kọ̀rọ̀. They said Yomi is the best thing that has ever happened.
The stock, their NGO don dey support another NGO now o.
NGO ń support NGO.
Yomi ti sọ pé Very Dark Man ló ń bá lọ báyìí o.
NGO káwọ́ méjì, NGO káwọ́ sókè méjì fẹ́ NGO.
Ah, inside life.
Káwọ́ méjì fún another NGO.
Ó ga o, ẹ̀mí tẹríba fẹ́ mi nìyẹn. Ẹ̀mí tẹríba fẹ́ mi.
Oh no, General Vengeance.
Àmọ̀ ṣe nǹkan o.
Mọ̀mí yé tì mí ò ní ká ẹ wọlé.
Mummy ayé kò tọ̀, mi ò ní gbà yẹn wọlé.
Never.
Nígbà táwọn kan
Wọ́n fẹ́ mọ update ni o.
Nígbà táwọn kan post lọ́jọ́ sí, wọ́n sọ pé 20 something years celebrity làwọn. VDM just started like 3 years ago.
Àbí o.
3 years kẹ̀ náà. One year last year ni o ló gba certificate o.
Mummy Yeti, to be honest, the talk ọ̀rọ̀ yóò fọ́ ni o. Yomi sọ lẹ́nu ara ẹ̀ lánàá pé so far tó jẹ́ justice ní Very Dark Man wá, Dark Man wá, ó máa support ẹ̀ náà. Wẹ́ẹ̀ tó ń ní support ẹ̀ so far tó náà wá justice. Ìgbà tó òun believe pé Very Dark Man máa rí ṣe bóun ò sí rí ṣe.
Ah, ó gbà fọ́gà ẹ̀.
Ó tún ó wà on live, mo sẹ̀ kó lọ́dọ̀ ẹ̀sìn tó advice Very Dark Man pé kó sọ́ra fún Bukky Jesse o. Pé
Ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ ìrí iṣẹ́ ìrí iṣẹ́ ìrí àwọn èrè.
The guy is very funny.
Ele ele.
And then mo ẹ lọ rí bolójú àlá tí yẹn wà. Ah! Ọlọ́run ó dáa kọ́ kẹ́dà ní ìtìjú o, àwọn làtí ò ní ìtìjú o. Ó yẹ kí láti ti kó ti di activate account ẹ̀ kó sá lọ. Same Yomi tó ní onìkan ló lè ṣètò bá ti rí yọ.
Ah, network sáré lórí igi. Generation
Àní mo ní ẹ máa kó bọ̀ Sambisa ẹjọ́ a ní.
That is it.
Ọmọ kó bọ̀ Sambisa.
Mummy, mò ń bọ̀, ẹ má mò ń bọ̀. Sambisa lájọ wà, Sambisa lájọ wà, òun lílé ẹnìkan fún ẹnì.
Mr. Adíṣe, mi ì tí sọ̀rọ̀ ní tán.
Ẹnìkan fún ẹnìkan sẹ́yìn. Mr. Gírẹ́sì, ẹ máa gbọ́ o. Ẹnìkan fún ẹnìkan sẹ́yìn ẹ. Wọ́n tún wá fẹ́ lọ bá ẹlòmíín sí kẹ́ni yẹn tún pa àwọn sẹ́yìn. Ẹ ṣé nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ lẹ́nìkan?
Wọ́n fẹ́ kó bá ẹni yẹn ní imagine.
Wọ́n mọ̀ pé combination méjèèjì máa lock engine padà.
Àbí wọ́n fẹ́ sink pa, wọ́n fẹ́ sink ẹni lẹ́ni ni.
Ẹ má dà lóhùn. At the end of the day, we have seen the integrity of VDM.
That is it.
One of the things that amazes me is when somebody called VDM and said, "Boss, I beg, we won't put like 100 million for your account. You go just after we put them, you go just help us come out for that NGO account. You will give us our own percentage." And he came outside online. He said, "If you put the money there, if you dare put the money inside that account, I will report you, the police."
Àbí now.
He is not in need of anybody. He is not in need of anybody's money before he does anything. Look at his friend Coco B. Coco B will come out and say, "Look for this person for me, 300,000. Look for that person for me, 400,000." Is that the person you want to go and give 1 million naira to and the person will be jumping? Coco B will come out and say, "This group, you look for them, 1 million. This one, look for them, 400, 500, 100,000." Is that the person you want to contribute money for after the bá ti pín 30 pín tán, ẹ wà lọ kó díẹ̀, ẹ wà sí bí Judas Iscariot, ẹ kó 30 pieces of silver, ẹ fẹ́ lọ kó for what?
Wọ́n á lọ kó 20% pẹ̀lẹ́ lẹ́ni 20 Àwọn máa lè.
Ẹ má bínú. Yomi Fábíyì ó lọ sí Kútọ̀nù, kò ráwọn ọmọ Nàìjíríà tó lọ ṣerú ń bẹ̀ kó bá wa kó wọn.
No.
Ok sir, ẹ máa go on, sir.
So now, ladies and gentlemen, the way I'm going to end this my submission is that let them continue to fool themselves. VDM kì í ṣe ẹran wọn. Ẹnìkan sọ pé òun ni bàbá VDM. Ẹnìkan, VDM is not looking for bàbá. Àìmọye àwọn bàbá bàbá, àìmọye àwọn ìyá ìyá tó ń ṣe kí ni, tó ń fi ojoojúmọ́ ń ṣàdúrà fún VDM without them coming outside at all. Àìmọye family tó ti bless, àìmọye lives tó ti assist. So this is just a public service announcement, just like General Vengeance said earlier on. VDM is not in need of any money for anything. So don't let anybody come and tell you that, ladies and gentlemen, I fẹ́ mobilize nsìn. I ní láti lọ rí VDM. Tó gbọ́ bẹ́ẹ̀ sì, mo láwọn evidences kan náà tó yẹ pé mo gbọ́dọ̀ lọ cover fún VDM. But phone tí mò ń lò fún yẹn ò wá òkè tí mo fẹ́ send it anonymously ní tí máa lo phone mi, ọmọ trace IP address ẹ̀. So ẹni mo fún lówó so that I will get another phone and I send it síbẹ̀ yẹn. Ṣé yí bó ṣe máa lọ nìyẹn? Àwa ò kì í ṣe kíní tí ò ní tí ò nǹkan tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, a máa ń parí ẹ̀ ní. A gbọ́dọ̀ parí ẹ̀. VDM is not in need of all of those things, man.
He is doing his thing. We are supporting him. I can name people. Ẹ̀yin ṣe ń sọ pé ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni ìyá VDM. People have been saying there is someone here that said and they changed and his name to Ẹ̀gbọ́n VDM.
God bless you. It's long time ago, new. Long time ago.
Someone here that changed his name to Ẹ̀gbọ́n VDM.
Yes.
So these people have been supporting VDM even before now. So don't let me waste too much of our time, Sha. And let me say this, that currently, for those torí wọn bá máa fọ́, ló tún ṣe network ní báyìí fún. Ṣé ń gbọ́ mi?
Ẹ̀gúngi lọ, ẹ̀gúngi bóyá kò tún sí network ìsàlẹ̀.
Can anybody hear me?
Ẹ̀gúngi lọ, ẹ̀gúngi, ẹ̀gúngi.
Yes.
Hear you.
Ẹ̀gúngi.
Ah, àbínú gbó tuntun.
Yóò bá sí network nílẹ̀ ilẹ̀ igbó yẹn, ẹ̀gúngi lọ. Abeg, climb the tree.
Ish báàbí à ń gbọ́ yìí náà.
Okay. Currently, fún àwọn tó rí bá máa fọ́, orí fọ́ yín, ẹni tó máa jákú kó lọ jákú dànù. Wọ́n ní Oǹdó á sọ pé àkàjákú ni, àkàjákú ni. Fáwọn tó bá máa jákú, fáwọn táyé wọn máa wárí gàjé. Currently in the account, let me check so that I can put the right figure out. Nígbà tí wọ́n máa jákú ẹ̀kú jákú dànù, orí yín tẹ́tọ́ pé kò pé yẹn ṣe ní ṣe ń ṣe èrè léyìn káwọn fojú yín rí ẹ̀ ní ṣe gbangba kiri sí gbà. Currently, the total amount tó ti wọnú account yẹn is ₦17.3 million. 17 million 600 and 17 million 17,310,605 naira. But nínú ẹ̀, nínú 17 yẹn, a ti san owó fún SAN. So currently nísìnyí, owó tó wà on ground nísìnyí is ₦12,310,605 and it's still counting.
Mr. H, Mr.
Thank you.
H, Mr. H, Mr. H, Senator H, Mr.
Yes.
H, Mr. H, Mr. H, Senator H, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé mọ́ bẹ́ẹ̀, ẹ má máa sọ̀rọ̀ wọn fún wa nǹkan tẹ́ bá ń ṣe, àwa ń bá yín lọ. Ẹ má yẹ ká máa ṣàkíyèsí tó bá ń record. Bẹ́ẹ̀ ti sọ yẹn sì wá sí mo iye tẹ̀sán, ẹ má jẹ́ ká ẹ ṣáà jẹ́ ká máa gbowó wa lọ, ẹ̀yìn ọwọ́ yín ló wà, ẹ máa ná káwa máa wá kí case máa lọ, káyọ̀ wọn máa bàjẹ́, kẹ́rìtì máa bàjẹ́, kọ́ máa ṣe gbogbo. Máa fẹ́ ṣàlàyé, ẹ máa ṣàlàyé fẹ́yìn critical káwa tá àti critical ká máa gbọ́, ká máa bá
Ẹ ṣe mọ̀ pé mummy, nítorí pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé five ni àwọn daddy wa fẹ́, torí ẹ̀ ní mo understand what you say, sir.
Ọmọ ayé tó ẹ̀yin náà ní 220, ẹ sọ bẹ́ẹ̀ náà.
Yes. It's still counting. Yeah.
Bẹ́ẹ̀ ni, ẹni ká gbé dé 20 mil.
Yes. God will
Ẹ wò ó, ṣe rí tèmi ṣe rí pé lẹ́yìn atótó aya rere wa ìta bá fi ṣe case nǹkan, bàbá yẹn ò gbúdọ̀ remain the same. Tèmi nìyẹn, kò gbúdọ̀ lọ fún afárá gbọ́n mọ́. Ó ti bí gbogbo wa, ó ti bí wa sílẹ̀ báyìí. Èyí ìdọ́kàn mi. Láti kí láti máa gba 100,000 kó máa jó bọ̀bọ́ tó tí láti náà gbà lọ́wọ́ òun, ó sọ iye tí bàbá fi bá òun tú ayé òun ṣe. Tá a bá gbọ́rọ̀ yẹn lọ́jọ́ yẹn, 100,000 ní láti gbà lórí gbogbo àgbáyé lórí TikTok tó ń jọ àwọn tá ní record ẹ̀ lọ́wọ́ dè ní wọn ni. Bàbá tá a ní kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ tí láti fi ń wọ́lẹ̀, ó lè fún ọmọ yẹn ní 100,000 kó fi gbalé fún yẹ ẹ̀. Ẹ wò ó, ẹ gbé sí orí pedestal kan tí owó tó ń jọ láti lójú ni bàbá fi ń ṣe ẹgbà tékèwé.
Ah, ah, bàbá ni bàbá ń jẹ́.
So ẹ jẹ́ ká máa ṣe lọ báyìí. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀mí wá sí.
Àmín.
Kò ní jábọ́.
Àmín.
Senator, well done. We know you before we entrust our this on you.
Thank you.
So you don't have to come here. Just let us be slow with you. Thank you.
General, ẹ jẹjẹ sáré sọ ọ̀rọ̀ yìí. Bàbá French Guresi, ṣé ẹ rí pé èmi notice kankan, ohun bàbá Guresi ti jáde dáadáa? Ṣé gbọ́ mi?
Bàbá Gùrẹ́sì ò sì ń bímọ, wọn ti sọ̀kalẹ̀.
I know, ohun wọn ti jáde dáadáa, ọpẹ́ ní fọlọ́.
Yes, it's getting better. Yeah.
Right, and yeah, it also goes to the critical thinkers.
To everybody. And those that even share with people that are not on TikTok, those that share with people that are not on TikTok, thank you, thank you, thank you so much. We are the entire. Mr. Joseph Oluwabamiwaroba is so much more grateful. Thank you, thank you so much. Let me mute my mic here.
Yeah, thank you very much, Janai Stock, for that wonderful one. God bless you for all you do for the cause of justice. You are welcome, Gladiator Yebabagunwa. Can we have Gladiator Fola Katrin, please?
Good afternoon.
Let's keep tapping. Thank you. Keep tapping. Thank you.
Good afternoon, Mommy Yeti 70, my mommy Yeye Bobagunwa, my mommy Bosun Bola, mommy Jibe, mommy Ayekoto. Senator
Èyí náà ti wọlé, èyí náà ti wọlé, ẹ má bínú.
Avengers.
Ẹ sí lórí owó, ẹ sí lórí
Avengers. Good afternoon, sir. Good afternoon, everyone. What I want to talk about is about Yomi Fabiyi, and I want to talk to VDM. VDM, VDM, our daddy, because you are our daddy, no matter how little a man is, is a daddy to any woman. So you are our daddy, you are our uncle, you are our man. We love you for what you are doing, VDM. Someone came to lie against you. Someone has came out to lie against you. A woman came to lie against you because I know she was saying the real lies. I know she was lying. It never happened. Such can never happen. She said she called you, that she was on phone with you, and you said you love Yomi Fabiyi, but you don't like the way people are bashing him.
Gladiator Fola, Gladiator Fola.
Sir.
Format, format, format.
I know it was a lie. I know such never. Somebody came to lie on It was a lie.
Àwọn 419.
We know you are a man of integrity. You are a very detailed person. You are a learned person. You are a policy man. You don't take nonsense. So I know you can never do that. You are a man. You are a man. You are a man of vision. You are not a novice like them. So you can never say that. We don't believe it. But moving on, Yomi Fabiyi, I want to tell you categorically that Yomi Fabiyi is never an activist. Never. Yomi Fabiyi is never an activist. Any other of his colleagues. Okay, Yomi Fabiyi is never an activist. Do not allow people to polish him. Do not allow people to like tell you what Yomi Fabiyi is not. Is not. Yomi Fabiyi is not an activist. He's an actor. Please get that. I have my reason, and I will tell you why I said Yomi Fabiyi is never an actor. Is never an activist. How can somebody call himself an activist and going to somebody to seek her consent, her permission before you can fight a cause or you can support a cause? Which is Yomi Fabiyi going to Iyabo Ojo to go and seek her permission. He said it with his mouth that Ojo to seek her permission, maybe he can continue with justice for Mohbad. And Iyabo Ojo told him rather, that Yomi Fabiyi, you can go. That she is no longer interested in justice for Mohbad, that Yomi Fabiyi should go and continue from where she stopped. Okay? And I can tell with all this, I can tell you categorically that it was the instruction that Iyabo Ojo gave to Yomi Fabiyi that Yomi Fabiyi is acting on. Yomi Fabiyi is acting according to Iyabo Ojo's instruction. It was Iyabo Ojo that told Yomi Fabiyi that Yomi Fabiyi should go out there and extort people, that there is money in justice for Mohbad. He should just go there and extort people, bring money into his pocket, and try as much as possible to hijack justice for Mohbad from Mohbad's dad so that they can destroy it. I'm telling you this categorically. How can Yomi Fabiyi go to Iyabo Ojo, somebody that pushed a narrative, that came out to push the narrative on justice for Mohbad, that it was Naira Marley
That pushed the exhumation of Mohbad because she wanted to fight her curse. She wanted to use the justice for Mohbad to fight her own curse, to fight her personal vendetta that she had with Naira Marley. After the exhumation, when she see that things are not going the way she wanted, she back off. She said, she told the whole world, she came out to tell the whole world that she regretted ever involving herself in the exhumation of Mohbad. Somebody that came out to tell the whole world that Mohbad died inside the house, because this was how she said it that day on her platform. She said Mohbad died inside the house, inside the house. And yes, you are supporting the wife that was there 78 hours, 48 hours. And the whole world is asking the wife to come out and tell us what happened to your husband inside the house. Who killed your husband? And up till date, the wife has not come out to tell us, to give us any reasonable answer to our question. Please explain this. And Yomi Fabiyi, he came out really, he came out and he came out, he said he's supporting the cause of justice for Mohbad, coming to attack the father of the deceased, staying on his platform, talking ill words, derogatory words about the father of the deceased, telling the whole world that it was the man that killed his son, Baba lè pa ọmọ ẹ̀, Baba can buy his son, telling the whole world that Mohbad's dad is not looking for justice, trying to hijack the justice for Mohbad from Mohbad's dad to hand over to Iyabo Ojo and co so that they can destroy the cause of justice. How do you explain this? When Yomi came out, the whole world donated money. He pushed the narrative that there was CCTV somewhere, this and that is going to this, is going to that. They contributed a whole lot of money. After the contribution of the money, Yomi ran to the UK. On getting there, he was telling people that they want to buy him, they are after his life, they are after the life of his son, and they pinned him down for an assassination. Like, I don't understand. How do you explain this, VDM? Please, is it Yomi Fabiyi that left the wife that witnessed the death of her husband, that the whole world is asking questions to come and tell us what happened to her husband, and yet she couldn't give any reasonable answer? You left the wife, you never stay on your platform to talk about her, to narrate her, to analyze her. You never say any ill word or any derogatory word or drag her for anything. But instead of that, you are dragging the father of the deceased. Please, is Yomi fighting for justice? Is Yomi fighting for justice? CCTV camera somewhere, and after he ran to the UK, when people were bashing on him that okay, we want this, we want that, he came back to present to us, to source for a 3 seconds video in replace of CCTV camera. Is Yomi fighting for justice? Please, VDM, Yomi, you guys are two parallel lines that can never, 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 ever meet. Yomi is not like you. Yomi is never, is not, you are not, in fact, Yomi is not in any way to be compared with you. Please, please, do not allow Yomi to come near you. Yomi is a parasite. Yomi is a scam. And mind you, we are not bashing Yomi because he's fighting for the cause of justice. Please, we are not fighting him because he's fighting for justice. We are fighting him because he's a fraudster. We are fighting him because he's an highway robber. We are fighting Yomi because he's a manipulator. Please get that. And because I heard some people saying, because that's how we used to do. We fight Yomi because anybody that is fighting for justice, we used to come for them. We cannot come for you. We are light, and we stay where light is. We don't do with darkness. Supporting you right from the time you had the issue with what Bobrisky and Falana's Chamber, we've been supporting you. How Yomi be saying, telling people that they pinned him down for assassination. Meanwhile, Mohbad's dad is in Nigeria, walking on the street of Lagos, going up and down. They have never pinned him down for assassination. Mommy Rich Grace, one of our lioness in this cause of justice for Mohbad, she's going from Ibadan to Lagos every coroner inquest day. They have never pinned her down for assassination. And ever since Yomi is doing all these shenanigans, if you see Yomi, Wunmi camp, they were at rest, they were at ease, they were comfortable because they know that Yomi is working for them. Yomi is acting according to their came out. Since you came out to support this cause of justice for Mohbad, their camp has been on fire. They have been running helter skelter. They don't even know where to go from here. They don't even know where to go from here. They are in a state of dilemma. They don't even know what they want to do right now that I'm talking to you. So you and Yomi, you are not in any way to be compared with each other at all. Please, please do not allow, I will not open my eyes. I will not watch you mingle with Yomi. I can never allow Yomi to come near you. Láíláí, mi ò lè gbà, á lè gbà nínú justice for Mohbad, á lè gbà kí Yomi kó wá sí, because Yomi is a parasite. We don't want him to pollute you. We don't want Yomi to come and pollute you. Yomi is a scam. Aláyé bàjẹ́ ni Yomi, olórí burúkú ni Yomi. Yomi, a máa bá ẹ fà á. Please, so do not allow Yomi to come near you. You guys are two parallel lines that can never meet. You are different from Yomi. Yomi is a thief. He's a thief. He's an highway robber. Òun ni Yomi, ó ń gbébọn. Olè ni Yomi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó súnmọ́ VDM. Àwọn fi lè get to VDM, kí VDM má bá Yomi ṣọ̀rẹ́ o, kó má lọ bá yọ ọmọ ọlọ́mọ jẹ́. And VDM is not because we are in this justice for Mohbad that we are supporting you. We are Ratels. Mommy Bukky Jesse, she's a Ratel mother. So we are following her back to back. À ń tẹ̀lé ẹ kiri bí ogun ayé ni o, ṣó ti gbọ́, VDM? Kò ń ṣe torí àti ń support ẹ. We are Ratels, okay? Please do not allow anybody to pollute you. Jọ àfọlọ́hún bẹ́ẹ̀ ni. And that is what I want to say for now.
Thank you so much, Gladiator for Catherine. God bless you for that wonderful one. VDM himself is a known figure in the society and is very clever. Don't think VDM has not been seeing all the shenanigans of this agent of darkness and agent of deceptions. He knows them. Do you understand? So he won't fall for a cheap blackmail or cheap tactics by these evildoers. So I'm actually have confidence he will not exchange any form of ideas or share any common front with these losers marauding themselves as justice fighter. So just be rest assured of that. God bless you. Gladiator Yebabagua, are you there, ma? Gladiator Yebabagua, are you there? Okay. I think she might not be there. She might be busy.
And also, our General Vengeance. More so. DDM already told us before that they will not give this guy justice. And I know that there are some information someone gathered from inquest that they share with him. Because if it's just what we have online, and he wouldn't want to come out and just tell you that this is what I see that make me come back to it. I know there are some things that brought his attention back to it. Those little, little differences might be someone shared with him. It's not stupid. And it's not for money, it's not for fame. He does the thing from his heart. Yomi, ó máa la owó lọ. Ó máa la owó lọ. Ó máa la owó lọ o.
Mummy kò ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ nígbà tí VDM jáde tó sọ pé we are not going to get the justice. Ó ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn ni. Ó jẹ́ kí ó mọ nǹkan ó ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ó lóun ti lọ, òun ti lọ dáadáa, òun ti padà wá. Because ṣẹ́ni tí kò bá ṣe bẹ́ẹ̀, wọ́n sì máa wá fún kò dèdè ní ráyè ṣe nǹkan tó fẹ́ ṣe. Nǹkan ní ẹ ẹ wọ́n níyàn fi ẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá. Ó ju ṣé ní ẹ mọ̀ pé kò sọ the reason why exactly, kò sọ the reason why he said it. Ó kàn jù sílẹ̀ ní gbágá.
About it.
Ó kàn sọ ni, kò sọ fún wa, kò sọ reason why we cannot get justice. Ó kàn jù sílẹ̀ ni, àwọn èèyàn dẹ̀ mú jẹ. So ó mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ṣe. Nígbà tó máa wá fún wọn kọ́, ó ti pile gbogbo ṣẹ́rí ìyín tẹ́ṣe tá à ń rí kí lorúkọ ẹ̀, Sam Larry Tansin. VDM ti ṣe gbogbo research ẹ̀, ó ti ṣe tipẹ́tipẹ́, kò ń ṣèṣìn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe.
Wọ́n fẹ́ kí wọ́n fọwọ́ ara wọn Kí wọ́n fọwọ́ ara wọn dig kòtò ara wọn.
I'm telling you. Dígí, yes, ẹni tó pe IPO síta, ó mọ nǹkan tó ṣe. Ṣẹ́rí gbogbo wọn yẹn, like nǹkan tí sister mi Fọlá yìí sọ, I'm telling you, gbogbo wọn, wọ́n ti sọ̀rọ̀ lórí green app. Ẹ rí i pé gbogbo wọn ṣàn wá, ń wá bákan wá bákan, wọ́n fẹ́ ọ̀ràn wọn sí VDM ni. Ọ̀ràn wọn sí VDM ni. Wíìsì Yomi tó fẹ́ bá Yomi tó ní gbéraga, tó jọra ẹ̀ lójú, ló fẹ́ bá VDM ṣe. Ó fẹ́ kẹ́kẹ́ Yomi tó ní bàbá bàbá ọmọ tó pa sílẹ̀ ńlẹ̀, tó bókun ọmọ ẹ̀ ńlẹ̀, ó lóun ò lè bá ṣiṣẹ́ ṣe kínní. Ah, ah. Ọmọ kan tó ń ṣe, wọ́n lọ jí wọn wá ní.
Wọ́n plan for VDM ni. Wọ́n dẹ̀ máa.
Ṣé bí nǹkan tí fẹ́ fi sọ̀rọ̀ lórí platform ọba rọ láàárọ̀ yìí nìyẹn tí Rotimi sọ yìí pé kí Yomi Fábíyì àti Aries kan wà pọ̀. Kí ni reason tó fi sọ pé kan wà pọ̀, kán má bára wọn jà mọ́? Wọ́n need the instrument ni láti fi bring VDM down. VDM láti ṣọ́ra.
That is it.
That is it. Nǹkan tó ń plan nìyẹn, torí ẹ̀ ni mo fi ń pariwo. Àwa báyìí, àwa ti rọ̀ kan àti rí wájú àti rí nǹkan tó ń bọ̀ tipẹ́, but kan tó gbé wa, dead on arrival ló máa jẹ́ fún wọn.
My God.
Who is irú ọmọ primary six ká primary six gan tán lè láti olè tó ń sọ pé VDM àwọn fẹ́ bá wọn ṣe? Ṣáwọn ọmọ nǹkan tó ń pè ní justice ni?
I wonder.
Àwọn tó ọmọ nǹkan tó ń pè ní justice, kí lè fẹ́ bá VDM ṣe ń sìn? So you are looking for justice. Who is the father of Mohbad? Carpenter Joseph Oluwabamiwo, and you don't want to have anything to do with that man. Ah, kò make sense. Tẹ́ bá wò dáadáa, these people, wọ́n fẹ́ bring VDM down ni. Iṣẹ́ tó rán wọn ni táwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ní kò ṣe, and we are not going to give them that chance. A máa bà tiwọn jẹ́ nítorí ẹ̀ mo fi sọ láàárọ̀ yìí, èmi máa bà tiwọn jẹ́ ní gbogbo ìgbà tán ní they don't want to work with Baba Mohbad kan. Ẹ jẹ́ ká lọ gbé gbogbo ẹ̀ jáde, ká bẹ̀rẹ̀ sí play. If you cannot work with the father of the deceased and you want to work with VDM, ṣé wọ́n òkè ṣá? Kí ló ṣẹlẹ̀ sí the father of the deceased tẹ́lẹ̀ gbà ṣiṣẹ́? Kí lè fẹ́ lọ bá VDM ṣe? Ṣe fẹ́ máa lọ bá ṣá evidence kiri títì ni? Evidence tẹ́yìn òrìṣà.
Power tap.
Mummy coach, ẹ má pa mí. Ẹ mọ̀, ẹ jẹ́
Ló kọ síbí rs ló kọ síbí. Ní inú wa lè máa bá power tap.
Kí ni wọ́n fẹ́ lọ bá VDM? Ó lóun ti náwó òun lọ́wọ́. Ẹ jọ ṣàfẹ́ lọ dáwó fún ni. Ó ní òun fẹ́ ṣe private investigation òun. Ṣé àwa la ní kó lọ ṣe ni? Òun ló sọ. Kí lẹ̀ ń bá ká? Ẹ jókòó sáyé yín. VDM doesn't want nobody. All what he want, he want to fight for justice for Mohbad and make Baba Mohbad smile. That is what he want. He never open his mouth and bring that man down since day one. Ẹ̀yin tí ẹ ti rubbish Baba Mohbad and you think you want the kind of age ayé yín máa, èmi sọ fún yín pé ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ṣé ní gbogbo òṣìṣẹ́ lọ́nkọ́ sọ́dọ̀ ọba rẹ ẹ ọba rẹ iye ṣe Ìyá kò fòṣì ni mi. Yes, I don't care. I have my motive of joining justice for Mohbad. Ṣe mọ̀ pé mi ò wojú ṣe yín. That is Obaro's platform. If he doesn't want what I want to say, I can leave. That is his policy. I respect him. Kẹjẹ kiri yín pé èmi ò gbéṣẹ́ ràn yín. But nǹkan tẹ̀mí fẹ́, nǹkan tí mo fẹ́ achieve, thank God, my general vengeance go on life and the same thing èmi kan fẹ́ sọ, and I can be able to achieve it. Nǹkan tẹ̀fẹ̀ jẹ́ kémi spit out, I'll spit it out. All of you, látòrí Papariano, Rotimi Didirin, ẹni tó dé fìlà bí ẹni tó ń ka omi ẹmu lórí òkè. Aries, all of you, bam, all of you and Lagata Kankos, PS group.
Jọláyétì, wọ́n tí mi máa sọ pé ò ní 50 years bar experience.
Ẹ ta ló ní tí arìndì oṣù ẹni tó ń sọ̀rọ̀ òṣì ọ̀tẹ́ bá rọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu wọn ni, ah, inú wọn mí ni jìjìjìjìjìjì. What? So you people can say that Baba Mohbad doesn't want to work with Yomi, but he want to work with VDM. Where did you hear Baba Mohbad saying he want to work with VDM? Baba Mohbad want to work with Yomi. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ vote. Andy, mo rí wọn náà bẹ́ẹ̀, ó dìde nínú òkú nínú ilẹ̀ tó sí ẹ́ sí ni.
Níbo lẹ ti rándì?
Àláàárọ̀ yìí lórí platform Mickey ló ń pè é. Ibẹ̀ ni Rótìmí gbogbo wọn wà. Ẹ ti mọ̀ pé wọ́n wà nǹkan kí nǹkan bá ti bá fẹ́ bàjẹ́ báyìí, ibẹ̀ ni wọ́n ti máa wá ní. Andy ló ń fò kiri tó ń lọ sọ́dọ̀ Láti Olè, sister Láti Olè, nígbà ayé Yomi. Yomi ní kẹ́ dìgbò fún, Yomi ní kẹ́ dìgbò fún. That man doesn't want take justice. Don't abuse Ìyá Mohbad, don't abuse Wunmi, don't abuse. Ṣé ó ya wèrè, Andy? Ọ̀rọ̀ ti kọ́ lẹ́nu. I cannot stand you because you are evil. I cannot stand Andy. It's evil. A máa ṣe bí kóun advocate fún nǹkan tó dáa, but you are here to destroy. You are under PS payroll àti ìyàwó tó fẹ́. Gbogbo yín ẹ̀ ní tìjú. Ó sọ fún yín pé èmi I come alone and we go ló máa bá ayé yín jẹ́ lórí bí ni. Gbogbo plan ni mo sọ, ah, orí street làwa wà, àwa mọ bó ṣe ń lọ. Ṣé mọ̀ pé mi ò mọ̀ gbà mi ò sínú group yín, mi dẹ̀ ò fẹ́ wà nínú group, but mo mọ̀ nǹkan tẹ́fẹ́ tẹ́ bá ti lanu báyìí, mo mọ̀ bí tẹ́ ń lọ. Ó ṣe jẹ́sìn lẹ jí Yomi dìde tí Yomi náà ṣe kéńtékéńté, Yomi tó ti kú tá àmọ́ ibi tó wà. Ó ṣe jẹ́sìn lẹ jí Kàrímọ́ dìde, Kàrímọ́ tó ti kú, ta tún béèrè pé ṣé Kàrímọ́ ò fóun ni. Ẹ tí mọ mẹ́mẹ́ tí yín máa bàjẹ́ sẹ́mi lọ́wọ́ ni. This is 8070. Èmi give a F. This man, this my father. I always call him my father because ọpọlọ tó wà lórí ojú orí ẹ̀ lọ, ojú orí ẹ̀ lọ. A young man, 31 years of age, can be able to deliver and to confront the authority of Nigeria. Kí ló ń ṣe yín? Ẹ̀yin tó jẹ́ pé abẹ́ igi, thank you, abẹ́ igi òrombó ní Zone 2 lẹ ti ń jẹ àmàlà. Ẹni tó ń jà fún justice. Did you ever see VDM?
Ẹ má gbàgbé, ẹ má gbàgbé pé wọ́n tún mú pure water o. Wọ́n dẹ̀ fi ẹ̀bọ̀ yìí náà.
Exactly. Did you ever see VDM eating yànnàjọ̀nàjọ̀nà kiri títì tó bá wà lójú ogun? Kan tó ń pè ní sójà nìyẹn. Tó bá wà lójú ogun, kò yẹ kó tiẹ̀, kò yẹ kó gbé kámẹ́rà síbi tó ti ń jẹun. Nígbà tí kò ṣe pé ó wà ní social area, ojú ogun ló wà. Ó ṣe, ó bá ṣe protest, ó máa gba mílíọ̀nù. Ẹ jọ̀ọ́, ẹ má máa fi VDM wé bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn kéré sí VDM. Tá a bá pẹ̀ ṣe ń gbé sẹ́gbẹ̀ẹ́ Sam Sodium, torí Sam Sodium gan tún nà án, ìyẹn tún nà án. Ẹ̀hẹ́n. So ibi tá ti lè tún gbé pé àwọn tó wà lábẹ́ kínní, ẹ̀hẹ́n, Sam Sodium ó ṣe board tí gbogbo èèyàn kà jáde, ó ṣe board, ó dẹ̀ rìn kiri, ọlọ́pàá kan ò dá dúró. Ó rìn kiri, ọlọ́pàá kan ò dá dúró. Ó dẹ̀ ń pariwo orí títì ìjọba ló ti ń kò bọ́ sí kọ́nà kan o, kò bọ́ sọ́ndà Lagos Nigerian Police Academy àbíbo ló ń pè command. Kò bọ́ sí tent wọn, kò bọ́ síwájú kóòtù o. Ó kúrò ní kóòtù, ó dẹ̀ rìn lọ, ó rìn lọ ní gbogbo Ìkẹjà yẹn. Ah, ibi tí ẹ mọ ibi tí Ìkẹjà wà ní. Ó dẹ̀ gbé kinní yẹn báyìí, ó dẹ̀ sọ ọ́. Nǹkan tó ń sọ pé èèyàn ń jà fún justice nìyí. Kò ṣe pé kò pọn báàgì sẹ́yìn, kó wá máa ròdí kiri títì, ojú kan dẹ̀ ló máa wà. Ọlọ́run ẹ jẹ́ àsọtọ́ra náà. Olójú kan, olójú kan, kí lorúkọ ọmọ ilé yìí, onílé olójú kan, wọ́n ń bá ẹ sanwó school ọmọ ẹ. Ah! Ojú òtẹ̀yìn pípì yìí, wọ́n ń bá ẹ sanwó school. Bí nǹkan tí mọ́mí kò ṣe sọ, Mohbad ọmọ 26 years old tọ́pa, ó ń bá ẹ sanwó school ọmọ ẹ.
Wọ́n ti sanwó first term mọ́ o.
Ah, no, ẹ lójú tì. Mohbad ń bẹ sanwó school ọmọ ẹ. Jọ, tí Mohbad ò bá kú, báwo ló ṣe fẹ́ sanwó school ọmọ ẹ? Ah, ó wá ní o sá sínú gbó. Irú ẹ kò ní kò tálì sórí. When you pass a forest nílùú òyìnbó, ò ní ní network. Anywhere forest is, o lè rí network. Ìwọ wá nínú gbó yẹn, inú forest yẹn ni ìwọ lọ dúró sí tó fi ń wá tó fi ń wá.
Èmi lè ti sọ pé bí a kò gun orí igi. Kó gun orí igi, kó di ìjìmèrè. Ìjìmèrè bá bọ̀.
Onílé. Ah, no, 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 no. Ah, no, no, no. Ah! Ah, mo dúpẹ́ pé Ọlọ́run iṣẹ́ nígbà tí everybody sọ̀rọ̀, mo dé ń jó pé mo wà ní right place. Inú mi dùn pé mo wà níbi tó dáa, ibi tí ọkàn mi lọ, ibi tí mo rí pé yes, ibi nǹkan tí mo wá jà fún dandan ni. Kò ń ṣe pé nǹkan mi mo bá wá. I'm happy that I'm here. Ẹ̀yin people yìí o, ẹ ń ba inú èèyàn jẹ́ pé ṣé ọlọ́ọ̀dẹ ló dá yín? Ẹ wùwà ẹranko, ẹranko mi ìdájú yín lọ. Nígbà tó ọ̀rọ̀ rọ̀ sàn tán, wọ́n change sí Akin Ọláìyá problem family oní family lọ́tàn torchlight sínsìn lórí platform láti wọn ò rí nǹkan kan sọ mọ́ láti ti di o lè kó o lè, you cannot even kò ṣe show on justice for Mohbad 3 hours as a straight, kò ṣe lọ bẹ́ẹ̀, kò lè rí ṣe mọ́ because kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ẹnu ẹ̀ kò sí adùn, kò sí oyin lẹ́nu ẹ̀ mọ́, ìkorò ló kù because ó ti jẹ́ dodo, ò lè sọ dodo mọ́. Ẹ wo General Vengeance, J4 family, true J4 family alọ́ba ni o. À ń dúpẹ́ lọ́wọ́, à ń dúpẹ́, à ń dúpẹ́, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń dúpẹ́ ní Ọlọ́run bàbá Mohbad, à ń dúpẹ́ fún spirit Mohbad, à ń dúpẹ́ fún spirit Mohbad o.
Mummy Yéṣu, ẹ máa Mummy Yéṣu, kí ló yẹ kẹ́ máa ń pààyàn lẹ́rìn báyìí ní 2J4M bàbá Mohbad?
Even Tí bàbá Mohbad ní o.
Ṣé 2J4M public la fẹ́ lọ máa ṣe ni? Àwọn tó ní
Ọtí o tí bàbá Mohbad ní o.
Àwọn kan ní
Àwọn public ọ̀tọ̀.
Àwọn ní àwọn níjẹ Mohbad alọ́ba, àwọn ní Mohbad public, àwọn náà fẹ́ tẹ̀lé jẹ́ mi.
Because wọ́n ti sọ, wọ́n ní if you come for Baba Mohbad, 8070 comfy jẹ́ vengeance, ẹgbẹ́ wọn, they will come for you, and it's true. I will come for you. Tó lóun lọ́pọ̀ ọmọ ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ lórí Super Vibes níbi tí honourable wa tó ti lọ kọ́ wọn ní English. Ó kọ́ wọn ní English yẹn, ó tún fẹ́ gba jáde wọn. Ó fẹ́ gba jáde wọn, wọ́n ní kó má rẹ̀ rẹ̀. Vengeance, ẹni tó bá ní alẹ́ ọjọ́ yẹn tó record ẹ̀, ó yẹ kí Vengeance wá gbọ́.
Ọlọ́run mi mọ̀ wáyé tí ó yẹ kí Títí Kùsì record ẹ̀ náà. Ọlọ́run bàbá ní comedy.
Wọ́n dá ẹlẹ́nu yọ̀bí lá bọ́srat, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n bó onídìí, wọ́n bó lórí ọ̀pá síbẹ̀ ògbóyìnbó. Wọ́n béèrè question lọ́wọ́ wèrè ẹ̀, wọ́n wórí, ó lọ wíru, kò mọ ánsà nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣe lẹ́nu ẹ̀ ṣe pàpàpàpàpàpà.
Ṣé bọ́sù àti tí wà láyé ni?
Ah, ah, lórí 10 million yẹn, ó bẹ́ dìde. Níbi tí wọ́n fi lórí 10 million yẹn, ó bẹ́ síta tó bẹ̀rẹ̀ sí ní wó.
Ó ṣe bẹ́ẹ̀ ni bó bẹ́ẹ̀ jí dìde. Èyà.
Ẹni honourable ọwọ́ méjì téèyàn kan ní lọ́jọ́ yẹn. Ó dín pẹ̀lú ẹ̀ hands down. Tí honourable ṣe bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ báyìí, ọmọ wèrè yẹn kọ̀ gòkè ni.
Kárí ẹ.
Ó wá mú fóònù dání ẹ̀gbọ́n.
Omi tó
Kẹ̀kẹ́ tí mo bá sí ọkọ ọmọ wèrè. Pé jáde, ó wá bẹ̀rẹ̀ sí ka constitution. Ó ń ka constitution lọ.
Èyí tẹ́nìyàn sọ̀rọ̀ sẹ́yìn.
Constitution lọ. General Vengeance, ìgbà tó ka tún constitution yẹn lójú kan, ẹnì kí ló ṣẹlẹ̀? Ẹnì kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ní pé ńgbà tó ń pọ́n nígbà tó ń lọ school ló wà. Gbòlẹ̀ wà nígbà tó ń lọ school.
Ìmọ́lẹ̀ fọ̀ ni Ìmọ́lẹ̀ J4, ó dà pé woman yẹn ìmọ́lẹ̀ J4, ó dà pé lọ́ọ̀yà ìmọ́lẹ̀
Ka constitution tó mọ̀ tún mọ̀ ẹ̀. Àwọn tó lọ sí school tó
Kí ló wá wí? Kí ló wá wí? Kí ló dá?
Ah, ó ká lòlò ní.
Ó kárẹ̀ lónìí.
Sọ̀bọ̀ tó mọ̀ bí tó wá kàkiri, wọ́n ní kó máa lọ sí
Nǹkan tó ń kà gan ń kọ lẹ́nu. Nǹkan tó ń kà gan ó ń kọ lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe lọ́ọ̀yà.
Honourable Yoki ní Science is not common.
Ṣé bá lọ́ọ̀yà fa wàhálà? Ó ní common sense is not common.
No common sense is not
Because let us go back to common sense. Ó tún wá sọ pé
Super Honourable Yoki, calm down, don't pass insult.
Ó wá tún ní à, let us go back to common sense. Common sense is not common. And the question that guy was asked, very, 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 very precise. Kò mú answer. Ṣe ló ń ramble tó ń lọ òkè tó ń lọ sàlẹ̀. Ẹ wo ọjọ́ yẹn, Honourable Yọ̀ọ́ta bọ́ọ̀lẹ̀ kan ló wá sọ pé we are making sense here. We are talking sense.
Ó wá ń gbóhùn sókè. Super Vibe wá ní ohun super Vibe ní ohun ẹ̀ ti lọ sókè. Ó lóun ń lo Bluetooth ní ìyẹn ní kókó Bluetooth. Ọjọ́ yẹn ọjọ́ burú.
Ẹ mọ̀ pé
Wọ́n fún jẹ́ o.
Ẹ mọ̀ pé tí kìnìún bá ké nígbó, gbogbo ẹranko bẹ̀ ló máa pa lọ́lọ́. Tí kìnìún bá ti dákẹ́ báyìí, àwọn ẹranko kan á máa tọ́ káàkiri bí ọ̀pọ̀.
Honourable
Wọn lè tọ́ lójú kìnìún.
Honourable gba iyì lọ́jọ́ yẹn jù. Ó gba iyì lọ́jọ́ yẹn jù. A gbúdọ̀ sọ pé tẹ̀gàn ni ẹ̀. Bọ̀bọ́ yẹn ẹnu ẹ̀ wọ wò ní gbogbo question tó béèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn ìkọ̀kan mọ́. Àlùmíẹ̀tì di àfà. Àwa la ti bá wọn bẹ̀rẹ̀ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí tí honourable ti gòkè làwa náà ti bẹ̀rẹ̀ sí lísìn sí. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá máa ta narrative ni.
Wọ́n ní Wọ́n ní oyè tí San Wahab Shittu ní ó difference sí ẹ. Wọ́n wá ní kí ló fi difference? Wọ́n ní títí San Wahab Shittu professional SAN, èyí tí kí lorúkọ Attorney General political. Mo wá sọ, mo ní political, is it not for 8 years?
Ah, ah, ó tán. So, nínú ti professional SAN àti ti Èwo kẹ́kẹ́ ló wà valid?
Attorney General. Èwo ló?
Èwo kẹ́kẹ́ ló ní stand jù? Á èrè làwọn boys yẹn.
Ó dà pé Arífà ló sọ bẹ́ẹ̀. Mo lè máa wọ ọ̀dẹ̀ political 8 years ní ìgbà tí term Tinubu bá tán.
Àti ó tán yẹn, wọ́n á kọ́ pé pẹ̀lú ẹ tó ní professional. Ah.
Yeah.
Ẹlòmíì tó wá gbé ìbọn fún, á dẹ̀ mú ìbọn yẹn, á dẹ̀ fi yin rẹ̀, á dẹ̀ kọ́ sí rẹ̀ lórí, á dẹ̀ yin ìbọn pàù. Ibi tí wọ́n gọ́dẹ̀ nìyẹn.
Fowó rán lọ sí, wọn fowó rán lọ sí school, kò lè mọ yìí ìwé tí San Wahab Shittu kà tí ìyá àti bàbá wọn rán wọn.
General Vengeance.
Confession 3.
General Vengeance.
Yes.
Ẹ mọ reason tí Láti Ògúnfe fi jáde? Àwọn people yìí wọ́n stupid, nítorí pé number one, owó bàbá, owó tá a dá yẹn, ó really ń gbó wọn. Wọ́n á fẹ́ tú síta dẹ VDM náà, wọ́n fẹ́ wá kọ́mọ, àwọn ló fẹ́ bà nǹkan jẹ́, kọ́mọ wá sọ pé àwọn ń bá àwa jà. Wọ́n ṣàwọn ẹgbọ́n sí wọn ní tẹ́gbọ́lọ̀ náà jáde. Wọ́n ń wá ọ̀nà, wọ́n ti mọ̀ pé ṣàmọ̀ Wunmi ni wọ́n ṣiṣẹ́ fún kí ló ti ń pè bàbá bébì. So bẹ́ẹ̀ ìyẹn ni orílẹ̀ ṣe give excuse pé òun ní kọ́rọ̀ yẹn má tutù ní kó tètè fún wọn, kò tó tọ́ ni kò yẹ kí dáàbò mú kàn ní pé ọ̀rọ̀ tó ti sọ láti bí ìjẹta ṣe láì ṣe.
Àní wọ́n ti bá wọn parí ìjà, wọ́n ti fún ₦100,000 yẹn.
Ẹ bọ̀ torí wọ́n rò pé àwọn mú àwọn èèyàn nígọ̀.
Ọ̀dẹ̀ ni wọ́n
Wọ́n fẹ́ wá gbẹ́nu sọ̀rọ̀. Àwùjọ Tó láti ti sọ̀rọ̀ sí bàbá wọ́n ti ẹ ti òtútù mú pé ẹ èèyàn ló ṣe VDM ò ní.
Please power tap or like the video if you're on YouTube. Like video, like the video, please.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Sexy mi, sexy mi ti nígbà tí Samsung àbí kí lọ Samsung.
Please, YouTube, like the video, pour love and like. Thank you.
Títí mọ́ lúkúlúkú bá ń ta ṣe títí mọ́ Kudi Àrífà pàpà sexy ẹ lọ gbọ́ bíbẹ̀. Àgbọ̀bọ̀ yẹn dẹ̀ farabalẹ̀, ó tún wá lánàá pàtó wá gbọ́rọ̀ kí ló ṣẹlẹ̀. Iṣẹ́ mọ̀ púpọ̀ náà àwọn ratchets, àwọn ọmọ tó ń bọ̀ pẹ̀lú sọ́gbà tó wá sọ fún ó bú, ó sọ̀rọ̀ sí Elégùṣì pé they say you always arrest people, tó bá bí ẹni wá arrest me àdéyẹ ọmọ pàwọn kan wà tẹ́ pé wèrè wọn ó ju àwọn wèrè tẹrù wọn wèrè ni wọ́n ni tí wọn kì í gbọ́, tí wọn kì í gbà tẹ́kọ̀ máa dúró síbẹ̀ tán ni. So nǹkan tí àwọn wá wọ́n wá jáde bí eṣúṣú, wọ́n fẹ́ wá attack bàbá pẹ̀lú àwa.
General Jibril. Kẹrí tí Ẹlẹ́gùṣí bá arrest anybody lásìkò tá a wà yìí.
Ó tún rẹ̀ fún.
Oh God, ah, hey, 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 títí ọ̀tá.
Ó tẹ̀ tún rẹ̀ fún ni bàbá yẹn sọ ni ó ní ó dárúkọ ìyàwó ní ó Bella Shmurda, ó mi tẹ̀wọ́n orúkọ kan tó pè, "You are all bad friend. You want to say you don't know what happened to this your friend. You will call him." He said torí báyẹn àwọn sister coffee download gbogbo kí yẹn fún pé ó kọ́kọ́ pé landlord latest pé you all know what happened to this guy, you keep it quiet. Àwọn èèyàn tẹ̀ tí ń jáde nǹkan tó ti ń fa Wùmí lẹ́sẹ̀ pé it's true all this wife, so it's the wife that was there with ṣẹ́rí. Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. I won't lie to you, nǹkan kan báyìí ló máa ṣẹlẹ̀ táwọn ò tẹ̀ ẹ̀rù lẹ́wọ́ tí prime náà ti lifestyle tí ó mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ kìíní àwákọ́ ti gbọ́ nàbọ̀ àti ẹ̀ lọ síbẹ̀ yẹn àfọkọ́sí lọ́bẹ̀ pé àtàì báyìí lórí àwa gbé báàgì mi báwa gbé báàgì ìwọ́n dẹ̀ parọ́ pé o jẹ́ school boy student tó ti kúrò ńbẹ̀. Gbogbo wọn sì ọkọ̀ wọn ò balẹ̀ mọ́. Àwọn làtí náà wá fẹ́ yíwọ́ wa, wọ́n fẹ́ wá da nǹkan rú mọ́ VDM o. Àwọn, I'm not lying, ìyẹn lọ́ ṣe ń bọ̀ láìpẹ́ à VDM ní ẹ àwọn fẹ́ attack bàbá àtàwa náà ṣe ń wá ní ọ̀nà yẹn. Ṣùgbọ́n bólúwa ti bẹ̀ tí ẹ bẹ̀ ọ̀ fẹ́ yín mọ́ láti olórí burúkú àti dẹ́bì olùṣọ́ ọmọ bàbá olójú kan tí tó fi kàtà fọ́ọ̀fọ́ ṣùgbọ́n ti ní àwọn olè ní mo bá a bá jọ irú irú ní bàbá ẹ̀. So kílẹ̀ wá tún fẹ́ máa ẹ̀ẹ́dẹ̀ kọ́ṣọ́ rẹ̀, kílẹ̀ tún wá ní justice for Mohbad? Ṣùgbọ́n tí náà ọmọ ẹ̀ ọmọ olè ní ọmọ báyìí báyìí ní pé a bá jọ ìwà náà ní tó fi pa nìyẹn. Ó ti gbàgbọ́ pé ní platform ẹni dẹ́bi ti sọ tí ẹ̀ kọ́ṣọ́ rẹ̀ kò ní dáa fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ tún yí ọwọ́ yẹn wá. Ẹ̀yin olùsì, Ọlọ́run ti tú àṣírí lójú. Wọ́n ti download gbogbo yẹn, àwọn láti ẹ̀ pọ̀ bíbá rẹpẹtẹ, wọ́n ti download gbogbo antecedent yìí fún wọn. Ẹ wá ń bọ̀, ẹ à support. So Yomi, Yomi nìkan, Yomi nìkan ni ó wọ gbòòrò, wọ gbó sígbó, wọlé woro sí woro. Ẹ ní pé èèyàn burúkú Yomi rẹ̀. Ẹ yẹ kó dún ti Yomi náà pé ẹ ti kúrò lẹ́yìn òun. Deflection ni PDP to APC, APC to Labour, Labour to àná àtijọ́ àti mú iná ní ebi dẹ̀ ń pa yín. So ẹ lè ka mọ́ra iṣẹ́ tó ló bá ń sìn kò tó MC ní kẹtẹ gbójú kúrò. Ẹ wá yọ bí èṣùṣù èyí tó ń pè rótẹ́ẹ̀lì àbí kí ló ń pè ọba babaláwo ajóògùn ni ó ju àwọn babaláwo tó ń fọmọ jóògùn. Ó lò sí gbogbo yín wá ń bọ̀, kò ní dáa fún yín, ẹ̀yin olùsí. Láti you shouldn't even talk about justice for Mohbad. Ó ti ní òṣè mọ́ ẹ kí bàbá bàbá ló lọ́mọ náà, ẹ dẹ̀ lọ wá ọmọ tí yín náà pa. Ẹ̀yin olófò, ẹ̀yin olùsí, ẹ̀ tuntun bọ̀. Wọ́n pera wọn ni o, wọ́n pera wọn ni o. A máa jáde lọ́la, a máa jáde lẹ́bàá bọ̀, wọ́n máa bọ̀ náà sọ rátiràti. Àwọn tó promise lówó náà tó da ọgbẹ́ ẹ̀rù ọmọ kékeré fóònù ọmọdé pé ìyá yẹn ti àfi tí ìyá yẹn bá wá ṣe show. I won't lie to you, tí ìyá yẹn bá wá dá kinní yẹn padà, tí yẹn bá lè dá padà, bàbá onífà yẹn tó ké tó lọ sí ìdí ògùn tó lọ fi orí ọmọ yẹn kò kíní yẹn ò lè kúrò lórí ọmọ yẹn àfi tí ìyá yẹn bá padà tó bá ṣàánú ẹ̀ tó ṣe wá ní ayé gan bó ṣe ṣe kó ṣe ètùtù kó dá padà bọ̀. Mi rò kó possible, mi rò kó possible. Ọmọ yẹn ẹni tó ti di jálajàla òun ló máa ń bọ̀. Ó sọ ó ní à Bukky Jesse ẹ òun nìkan ni òun ló máa ń sọ rátẹ̀ ló máa ń sọ VDM. Ẹ mọ̀ pé Bukky Jesse kọ́kọ́ á pọ̀ bẹ́ẹ̀ àti sọ máa sọ fún àwọn ibo ni wọ́n máa tilẹ̀kùn mọ́ yọ̀ ẹ̀ tẹ̀lé wá bẹ́ẹ̀. Ṣé irú yín ló fẹ́ ni? Wá wo irú yín báyìí, wá wò pé tàwọn ọ̀rẹ́ tálákà wá sí àwọn olóòórùn, àwọn oníbẹ́gibẹ́gì olè ẹ̀rẹ́ wá ń ṣe ara yín ṣe yẹ̀yẹ̀. Why did you come out that way?
Ẹ kí ló dé onílé? Mo ti invite onílé. Ẹ wọ ọ̀nà èbù àkọ́rọ́yà, báwo ni Yorùbá ṣe máa ń sọ, ọ̀nà kọ́níwè. Ẹ wá sí kọ́níwè. Ẹ àkíní mo fẹ́ bá sọ̀rọ̀ onílé, mo ti ní kán invite ẹ. Àṣẹ yẹn wà ní ugbó, nínú igi, nínú igbó tó hàn jù. Ó yìí máa jábọ́ lórí igi yẹn torí bẹ́ẹ̀ ló ń sùn sí inú igbó lílé ẹ̀ láíláí. Ó lè gbá ìgboro mọ́. Ó lè ọ wá sọ pé wọ́n ti sanwó ọmọ ẹ̀ times méjì. Kó ṣe justice for Mohbad àwọn tó mú ẹ̀ mú ẹ̀. Ẹ̀yin ìka burúkú, bàbá nìkan náà lè máa lẹ́dìí mọ́. Owó yẹn tún ta wọn lára rẹ̀. Ẹni pé wọ́n yìí máa sọ̀rọ̀ débẹ̀. Ó ń ré wọn, ó ń ré wọn, wá wò pé kí làwọn ṣe máa wọlé. Ẹ wá ń bọ̀. Owó yẹn ongoing ni. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ la. Ẹ̀yin olófo, ẹ̀yin olùsí gbogbo. Ẹ ti lulẹ̀, wọ́n ti yàgbẹ́ sí platform ẹ̀ láti wọ́n ti tọ̀ sí àtẹ̀bẹ̀bẹ̀ gba owó ni tọ̀. Wọ́n ti yàgbẹ́ bí ìfẹ́ bọ́ ti kú bẹ̀. Ẹ tó ń talẹ̀ bẹ́ẹ̀ ni sasán ni ó lóun talẹ̀, kò lè sanwó iléèwé àwọn ọmọ. Ó tún béèrè pé ṣé táàmù náà ń ti àbẹ́ ọ́ tẹ̀lé léyìí àti ti bàjẹ́. Àìsí ó tọ́ yín máa jẹ́ kẹ́ lọ sínú ẹ tètè máa parun kíákíá ni. Ìgbà míì gan náà lè wù yín kó fún yín second chance pé à kẹ́ accept pé ó a ti ṣe nǹkan tí ò dáa, kẹ́dẹ̀ wá túbà, that's it. Kọ́tọ́ náà fẹ́ nìyẹn. Bọ́tẹ́ yín wá rù kí ẹ máa parun ni, ẹ tètè máa parun ní tó mì fún yín nìyẹn. Àti onípàdé yìí di láti onígbẹ́ lápò olóṣì, gbogbo ọwọ́ ẹ̀ tí ó ti rọ irú ẹ̀ náà ní dọ̀tí, ó look haggard. Kò sí tó máa wọ̀ tó máa bá lára mu. Kí ní tí wọn mi kọ́fì ṣe ní tẹ gbogbo ìmọ̀kọ́ tẹ record nǹkan báyìí ló ń ṣe tẹ́lẹ̀. Very irritating guy. Láti ògùn kí ló dé àtọ̀dá ó yọ ọ̀bùṣà olóòórùn ní onídọ̀tí. Even me looking at you, ìjọ tí màmá yẹn wá lé ẹ nínú ilé la rí ilé ẹ, ó yọ ọ̀bùn, ó dọ̀tí, ó níṣẹ́ òṣè ọkọ̀ báyà ìyàwó yẹn ló lọ ṣiṣẹ́ látàrọ̀ tó máa ń mówó jẹ wálé. Wá títọ́ wá jáde lọ́rọ̀ Mohbad wá tẹ̀ bàtì olè. Ṣé wọ́n máa ń tọrọ owó kiri ni? My past is my past. Olè agbéwìrì àbúrò àníní gbogbo ẹ̀jẹ̀ àwọn tẹ̀lé ọlọ́ọ̀bù ẹ̀ máa payọ̀ ní àbọ̀fà níbo lọ́nà ẹ̀ ti lọ rọ́ọ̀bù yẹn máa payọ̀. Ẹ̀jẹ̀ wọn gan ló ń dààmú ẹ̀ sí lòṣè lórí burúkú olè. Bá a gbówó mi o, tó rọ́ rò pé báyà mo ṣeré. Bá a gbówó mi kì í fa àwọn aláìní. Ó sọ fún ẹ mo pé mo ní receipt lọ́wọ́. Bá a gbówó mi o.
General GB láti òde rówó yín san.
Àásọ eléyìí nígbà tí bá ké sí lóru kó bá tó lọ sí.
Láti gẹ́gẹ́ di jẹ gbèsè báyìí bó ṣe wà yẹn. Tó di jẹ gbèsè.
Ó jẹ́
Owó onílé tẹ̀rù bóyá ó gba ìmọ̀ pé gbèsè ló lọ fi san. Kò lè rí owó yín san o. So kẹ̀ dáríjì ni o.
Nígbà tí bá lù tí fún lọ́rùn ẹni tó ń bẹ ni àìkówó yẹn sílẹ̀, ó máa gbẹkú ni ẹ̀dá
Ẹ lè yẹ kó gbẹ yẹn, kò sí problem bọ̀ kó máa rówó yẹn san, kò lè rí san o. Tó bá ní kó máa gbẹ, kò sí problem, ẹ lè jẹ́ kó gbẹ, kò sí ẹ kò mí lè bá bẹ̀bẹ̀ bọ̀ pé ó máa rí owó san kè lórí ẹ bá gba báyìí eyín ẹ ló máa jábọ́, kò lè rí owó san.
Ẹ kó yà gbẹ náà ni wọ́n máa sọ. Èmi tún fún lọ́pṣọ̀ ni wọ́n máa sọ orin tó ń gbẹ ni ó ṣì ṣìpalà ṣìpolo. Ìwọ náà ló ń bu ẹ̀ẹ̀kan àwọn yẹn, àwọn kan fi yẹn. Ìyàwó ẹ̀ kò lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ bàtà kọ́fì lóòrùn. Àwọn tó lọ́mọ òun ṣiṣẹ́ ní airport, ọmọ ẹ̀ ṣiṣẹ́ l'airport, wọ́n ló ń rún pa ní Ireland. Báyà ọmọ ẹ̀ wọ́n ti kẹ̀yẹ, wọ́n ti kẹ̀yẹ òun rún pa náà, ó níṣẹ́.
Jíde.
Máa.
Ṣé pilot lọmọ ẹ̀? Àbó já ticket?
Tí ó bá
Àbó ń gbálẹ̀?
Alẹ́ yẹn ṣe ó ló ṣiṣẹ́ ní airport.
Àbó ń lucia? Àbó ń fọ toilet? Ẹ mọ̀ pé iṣẹ́ pọ̀ ní airport ṣá. Iṣẹ́ pọ̀ ní airport o.
Ó ní airport lọ́wọ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ pọ̀ ní airport, toilet wà mẹ́tàn fọ̀ ẹni tó ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó ń gbálẹ̀ airport.
Ẹ mọ̀ bá tẹ fọ́tọ́lẹ̀ á máa gbowó.
Ẹni tó ń gbálẹ̀ airport, ṣiṣẹ́ ló ń ṣe, kò lè wá síbi ìkó àmà brag.
Ẹ mọ̀ kò yọ lára Ọmọ yẹn ti kẹ̀yìn sí gan fún lówó.
Ọmọ yẹn á wá ní làtí ló kan làtí tó yẹ pé ṣe ló ń kóbìnrin tó ń bímọ kiri. Ọjọ́ tó ti fẹ́ tí gbọ́ pé ẹni tó bá ní ọmọ ní Island, ó máa ń gbowó. Iṣẹ́ oyún ló lọ ń ṣe, kò fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Láti ò níṣẹ́, Ọmọ yẹn lọ gbà wọ́n ní gbogbo ọwọ́ ìyá wọn wá jókòó sí wọn.
Ó ga ọ.
Kíní ẹ̀jẹ̀ ló bá yé ẹ̀jẹ̀ débi tó ní àwọn ọmọ tí ń dàgbà báyìí. Ọmọ kọ̀ọ̀kan ṣe ń dàgbà tán yọ kúrò ní èjì tán ti ń gbowó lówó ń lọlẹ̀ lọ́wọ́ Láti.
Wọ́n ní Láti Wọ́n ní Lati's daughter is a cleaner at the airport o.
Yẹn o.
Wọ́n ti sọṣẹ́ tó ṣe fún mi o. Sọ́ọ́lì babe, wọ́n ní pé cleaner ni o. So ẹ̀yin tẹ́ ń bèrè iṣẹ́ tó ń ṣe ni o. Ó ti dá yín lọ.
Ah, Láti láwọn ọmọ òun ṣe dáadáa o. Ó ní wọ́n ń ṣe dáadáa gidi. Ó ní they are doing very well, they are doing alright. Mi wàá mọ̀ pé ẹ tó bá ti ń gbálẹ̀ ní kínní. Mi ò fi ẹnu tẹ́ iṣẹ́ yẹn o, because àwọn tó bá ń lọ school, wọ́n lè lọ cash àwọn iṣẹ́ yẹn kan fi lọ sí school. Kọ̀ kí n ṣe pé kó wá jẹ́ pé o ò tọ́mọ, o ò níṣẹ́, o làdí mọ́lẹ̀ 24 hours, ó lọ kọ́ṣẹ́ frákà. Tó bá sọ̀rọ̀.
Ìjọba ló máa kọ́ṣẹ́ fúlákà sí ni ọmọ ṣe nǹkan. Ó ga o.
Ó kọ́ṣẹ́ frákà.
Ó sọ bẹ́ẹ̀ o.
Wọ́n mi yẹn ti kọ́ ọ̀gá ẹ̀.
Ó bẹ́ẹ̀.
Ó ń kọ́ṣẹ́ frákà. Iṣẹ́ tí láti kọ́ lọ́dún tó ti wà l'Amẹ́ríkà lẹ́yìn tó lọ jalè, tó bá wọn já Wema Bank lọ ní mo ní lọ́fà. Ìjọ tó ti tá tó ti rọ́nà lọ, ara wọn tó wá ní. Ìjọ tó ti rọ́nà lọ, iṣẹ́ kan tó kọ́ ni pé ó lóun kọ́ṣẹ́ frákà. Ẹni tó ń ṣe electric welder, ẹnu láti mo ti gbọ́ tó ní welder tóun ṣe, òun mọ̀ pé wọ́n fi iná jó nǹkan, pé ìgbà tó ń dé Island ló ń rí pé àṣẹ welder tóun kọ́ òun ṣe welder, àṣẹṣẹ́ tóun kọ́ òun ṣiṣẹ́ kò délé advance. Ó làdí mọ́lẹ̀. Obìnrin tó bá ti dé sí òníwèé, á lóun á fún wọn níwèé, á fún wọn lóyún. Tán bá bímọ yẹn, á tì wọ́n síta, á gbọmọ lọ́wọ́ wọn. Ó wá jókòó sínú ilé, kò lè navigate life mọ́ nígbà táwọn ọmọ yẹn ti ń kúrò. Èlò lókù tó ń bà báyìí? Èlò lókù tíjọba ń fún? Ó tún gbélé session kí náà tiẹ̀ máa ń pè. Èlò lókù tíjọba ń fún láti? Àwọn ọmọ ti fẹ́ dàgbà tán, kò dẹ̀ lè lọ ṣiṣẹ́ mọ́ torí gbogbo ara ẹ̀ ti fira wọn lẹ̀. Ẹ wò ó.
It is well, General.
Update ni. Update ní update ṣá.
Thank you. God bless you for all you do. Thank you, Jenna G. Babe, too. Gladiator Yebobagunwa, are you there now? I called you earlier, you weren't there. Okay, can we have Gladiator Lady iOS? Lady iOS, are you there?
Hello, I'm here. Good evening.
All right, thank you very much.
Can you hear me, sir?
Yes, loud and
Okay. I felt like Google. I've just been laughing since. Wonderful mommies and daddies. Àwọn mummy tí ọpọlọ wọn pé léléyìí. Àwọn mummy tó yẹ kéèyàn máa fi tọrọ pé ìyá mi. Kéèyàn máa fi proud ní gbangba pé àwọn ìyá ló àwọn critical thinking ìyá léléyìí. Kì í ṣe àwọn shallow minded ìyá. So I really appreciate each and every one of you. Ẹ kú iṣẹ́. God bless. Iṣẹ́ Olúwa là ń ṣe o. Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ̀kọ́ Olúwa á pọ̀ fún wa ní okun àti agbára ní agbára Ọlọ́run. So, this justice, like I used to say, I just came in to just chip in a few things that we are almost there. We are getting there. And we will definitely get this justice. We will definitely get this justice. And when I see the likes of Yomi, àti first day tí mo ti rí, I don't know, spirit mi ò kàn gree pẹ̀lú ẹ̀. So I was just watching, okay, níbo ló fẹ́ bá dé, níbo ló fẹ́ bá yàrá já sí. And I'm so happy that I followed the way my spirit actually told me. Kò gree pẹ̀lú ẹ̀ ṣá in one way or the other. And for them to now, ṣebí wọ́n sọ pé wọ́n ṣe justice mọ́, number one. The same analysis tí wọ́n agree pẹ̀lú, the analysis that they are rejecting, the same analysis náà ni VDM gbé jáde, and now they want to rush to him. So what really is the problem?
God bless you for that.
Is it that they are confused, or is it that they don't have the backbone to stand by themselves, or it's a lack of self confidence, or what? It is the same analysis. VDM has not really said anything different from what we have been saying, and yet you have turned your back at what we have been saying. And now you are now looking for somebody to go and hide. Ẹ̀yin náà fẹ́ lọ ṣí à nínú òkú ẹ̀.
Wọ́n fẹ́ fagídí adopt ẹ̀ nílẹ̀.
Ọ̀fẹ́
Agídí wọ́n fi adopt ẹ̀. Wọ́n fẹ́ fi
Wọ́n máa sọ pé kinní kan, àtàché, àtàché, àtàché. Wọ́n fẹ́ lọ ṣe àtàché.
Dá sínú ayé yìí. Ẹnìkan sìn, VDM has realized his purpose early in life. Ó dé ìran ìyẹn náà ní àjò tọ́lọ́run pè sí tí ìṣẹ̀dá ẹ̀ pè sí. Ẹ̀yin ẹ̀ wádìí nǹkan tọ́lọ́run pè ní sí. Bóyá ibi tọ́lọ́run pè sí ẹ̀jẹ̀ tí discover, ẹ wá fẹ́ lọ máa ṣàtàṣe káàkiri kó o lè wẹ̀ ẹ́. It cannot work. Why can't they take time to discover who they are? Tí èèyàn bá ti ṣàwárí ayé ẹ̀, tó ti ṣàwárí bí ìṣẹ̀dá ṣe dáa, the purpose for which that person was created. Wàá dẹ̀ rìn nínú ìlànà yẹn, ó ṣe nǹkan kò jẹ́ lọ́wọ́, that means there is something. Maybe you are not in the right line. Sorry, I'm in the bus. So maybe you are not following the right course. Ẹ wá ní ìfẹ́ lọ́ọ́ máa ṣàǹkàṣe lẹ́yìn ọmọ ọdún yín. Ṣé nísìnyí pẹ̀lú gbogbo pride, "I am looking for the first person to talk. I want to be the first." Ẹ wá gbé gbogbo ìwà pálapàla yẹn, ẹ wá gbé dé iwájú ìṣe ẹ wá jọmọ yín, ẹ tó wá gbé dé iwájú ẹ̀ déyà, ẹ wá ń máa pè tán rí burúkú, because that's it. Irú àwọn èèyàn yẹn bá ṣe máa ń hùwà nìyẹn. Wọ́n máa bẹ̀rẹ̀ sí pè tán rí burúkú mọ́ ọmọ tí wọ́n bí ẹ, how old are you? Because they don't have the mind of themselves, but they just want to be in front. So ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ sọ pé the issue of common sense. Common sense is not common, no. It's not common. And yesterday I was listening to Arifa. Arifa was analyzing Sanshito. Ó mà ṣe o. When they say people should go to school, wọ́n á máa sá káàkiri. Wọ́n á máa sá olóbá kan ló déwájú ọ̀sìn tó dẹ̀ jọ yìí.
Wọ́n á máa gbójú window jáde.
Ẹni tí ò ní school cert.
Àní wọ́n á máa gbójú window class jáde.
Ah, mo wá wò pé àti máa gbà mí o. Kí làwọn pípọ̀ kí ló fira wọn pè ó? Ò ní school cert. Òun analyze odidi SAN, odidi SAN. Kì í ṣe òun kan kò gbọdọ̀ lè dúró níwájú first 100 level law student. Kò lè stand by the person 100 level ni mo sọ, ká má sọ pé odidi SAN. Ẹ̀ wọ́n analyze ẹ̀ bó ṣe yẹ kí SAN ṣe kọ́ yẹn, wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. I was just laughing and looking at people. I say, "Ah, ó mà ṣe o. Kíní kan ṣẹlẹ̀ ló kó kíní kan papọ̀. Ṣé òjò ló rọ̀ ló kó kíní kan àti kíní kan papọ̀ ni? Ọ̀rọ̀ Mohbad náà ló kó oríṣiríṣi papọ̀." But look at bàbá. Ìwọ̀nba tí bàbá yẹn kà, he's got a sound mind. He's got a, in fact, wọn ò lè gbé wọn pẹ̀lú bàbá. Wọn máa sọ pé gbé wọn pẹ̀lú sáà. Bàbá kápẹ́ńtà nìyẹn. Wọn ò lè bàbá gan tí bàbá gan sìn yìí, English bàbá gan sìn wọ́n sẹ́ńpẹ́ ni. A lè gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn tó ti wà ní Ireland for years. Bàbá tí ò tí ì fẹsẹ̀ kan kínní. English wọn wọ́n beat wọn hands down. Ọpọlọ bàbá ó beat wọn hands down. In terms of integrity, in terms of ìtẹ́lọ́rùn, ó beat wọn hands down. Ṣebí ọmọ tí wọn náà ń gbé káàkiri yẹn, according to bàbá, never came out at any point in time. Àgbọ̀ nínú history pé bàbá ever nígbà tí wọ́n even bàbá ọmọ yẹn ṣì kékèké, ever gbọ́ pé bàbá gbọ́ ọmọ lọ tọrọ owó. You understand? He believed pé àtẹ́lẹwọ́ ẹni òun ló máa fowó wá. He believed in what he was doing. Ó dẹ̀ manage nǹkan tó ń ṣe, ó fi tó àwọn ọmọ yẹn. Àwọn eléyìí sìn ṣe bọ́ ọmọ ẹyọ kan ní bọ̀dá Yomi ń gbé káàkiri yìí tí kò rí mosquito net rà, tí ò rí ṣòkòtò rà. Ọmọ ẹyọ kan ṣoṣo nìyẹn, ọmọ tí ò sì péré 10 years. For a man not to be, I don't understand. Ẹ wá ń bu ẹnu àtẹ́ lu ẹni tó tọ́jú ọmọ mẹ́ta, yàtọ̀ sọ́mọ mẹ́ta, ó tún ti tọ́jú ẹ. So in everything, wọn ò lè stand bàbá yẹn, wọn ò lè stand bàbá yẹn. So I give glory to God for how far he has taken us, and I know that wọ́n ní Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé mo fẹ́, Ọlọ́run ló mú mo fẹ́, olóòrùn àjẹpẹ́ Ọlọ́run ò pẹ́. Àwọn àgbà pé ó gba time. Kò dẹ̀ sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Kò sí nǹkan tó ṣòro ṣe, and we can see that it is the work of God.
Ọlá Ọlọ́run ni bàbá ń jẹ, ọlá Ọlọ́run ni bàbá ń ní sí. And I remembered I was the one that I gave one suggestion on the platform a long time ago, and I saw the way they misbehaved, and I knew that actually Mommy Ayeko sọ kọ̀ọ̀kan. Wọ́n sọ pé at the end of everything, ìyà ò gbọ́dọ̀ jẹ bàbá yẹn. Bàbá ò gbọ́dọ̀ padà sí carpentry work. And I still remember one, I can't remember the month, it's early this year. I joined the music platform then, and I was suggesting that no matter what, we were contributing some ideas and things for Baba then. And I said, the best thing they can give that Baba is to let us establish a studio for him. Let Baba be a trainer of trainers. Let him be a trainer of musicians. I was the one that suggested that because the government these people. Somebody just shared that idea. And why, you know what, I think this is your own, it came from. It didn't come from them. I gave them that suggestion that and why
You know we were on music now, AJIOS.
Yes.
Was when we were on music.
On the music platform, yes.
I was there. I was there on that day.
I even made, there were two things ní mo sọ lọ́jọ́ mo ní àwọn èèyàn tí ń raṣọ fún bàbá ní platform yẹn dáadáa. I said, ah, ká ní mo lè dá aṣọ pé sùtánà ni mo fẹ́ dá fún bàbá. You understand? I said it that day. Mo ní sùtánà ni mo fẹ́ rán fún bàbá yẹn torí bàbá Ọlọ́run ti gbé ògo yẹn wọ̀ ọ́. If I want to
That was Gladiator Lady. That was when the music was still alive. O tí o ti di
Yes, àmọ́ òun ni mo ṣe sọ pé early this year.
Ó ti wá di pátá báyìí o.
Òun ni mo ṣe sọ pé early this year. I told you now, early this year, a ṣì máa lọ síbẹ̀. He was still mentally okay then. So I suggested that kí tó mọ̀, wọ́n ti sáré lọ lẹ́yìn mi. They didn't even contact me. I couldn't get their link. Wọ́n ti sáré lọ ra aṣọ yẹn. Mo ní because èmi ṣáà máa ṣe, I will still do it for that man. But what am I trying to say now? Why did I actually suggest kan fún bàbá, kan establish studio fún bàbá yẹn? The reason is, this is Baba. He was the one that trained Mohbad pé báyìí ni a ṣe ń kọrin. And that is his line. So definitely, he will be able to guide other younger ones. Ṣé mo tí nǹkan bá ṣẹlẹ̀ láyé yìí, ẹ jẹ́ ó ní reason lọ́nà tó máa fi jẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀. Bàbá ń sìn, ó ti rí kú ọmọ yìí, ó mọ̀ bó ṣe rí. And in this life, every experience there is a reason. It may be a painful one though, but I see him as somebody who can still impact the younger musicians. Ó jẹ́ kó mọ̀ pé báyìí la ṣe ń ṣe. Ẹ má kánjú, this is how to do things. So, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. So at the appropriate time, at the appropriate time, because that is his gift, that is his talent, and that is one area that we can make him comfortable. Ọlọ́run kó bá wa fi wọ́n lọ́kàn balẹ̀ pátápátá. Wọ́n dẹ̀ má rí ipò ọmọ wọn, ògo wọn náà dẹ̀ ní wọlé lágbára Ọlọ́run. He will continue to flourish. He will continue to flourish in the name of Lord. And each and every one of us here as well, bí a ṣe fi iṣẹ́ wa sílẹ̀, àfi àsìkò wa sílẹ̀, àfi owó wa sílẹ̀, àfi a lot of things we have contributed. God will replenish us in multiple folds in the name of Jesus. And the reason why God has called each and every one of us to focus and to do this our God fúnra wa, àìtí mọ̀ o, àìtí mọ̀ ibi tó lọ́ọ̀ wọn ní kálukú wa lọ, àìtí mọ̀, but we just see that God is always drawing our hearts to come and talk, to come and contribute. But I believe God has brought in the type of people he wants to use to fight this battle for a reason. And I know Ọlọ́run ò kì í jẹ̀yàn, kò kì í jẹ̀yàn ní ìkọ̀kọ̀. He will rather give you excess, even more than what you have asked for. Wọ́n dẹ̀ mọ̀ wípé àní ṣe é gba èrè ìtìjú bí agbára Ọlọ́run. I pray for VDM. This is the type of person we need in our country that can share, that can stand and look and say, yes, tó bá máa là èmi lọ, kó là èmi lọ, let us talk. And this, you will notice that even our younger ones, they have lost that confidence. They can't speak out anymore. They have silenced almost everybody in that country. Pẹ̀lú gbogbo àwọn Mo máa jẹ, kí ni mo máa jẹ? It was not like that before. Nígbà tí àwọn aṣáàgbà, we have those ọmọ radical ọ̀ṣẹ́ ọmọlẹ̀ ìgbà ẹ̀gbọ́n nísìnyí, nígbà tóun náà ti débẹ̀ ẹ̀ owó náà ti kí lọ́ọ̀fù wọn, wọn ò sọ̀rọ̀ mọ́, but we had them at that point in time. So God that has started using me as a VDM will continue to use him. Ẹ̀mí ìgbéraga ọ̀tẹ̀ ní ṣe wọ̀n, wọn ọ̀dẹ̀ ní rí mọ́ lágbára Ọlọ́run, wọn ò ní rí mọ́ lágbára Ọlọ́run, kò dẹ̀ ní ṣánkú mọ́ bí ẹ̀mí lágbára Kristi. That's what I have to say for now. Thank you so much, everyone. Thank you so much. God bless you. Mr. Measure, God bless you. God bless you. God bless you.
Thank you very much, Gladiator Lady, iOS, God bless you. Gladiator Abby Billion, are you there? Before we go to Gladiator Welfare. Abby Billion.
Ẹ káàsán, ẹ káàsán.
You are not the gladiator, you are a general actually.
Oh.
General Abby Billion.
Oh, thank you. Yeah, good afternoon, dear Avenger. Thank you for supporting me yesterday. Mo ṣe wà ojú oorun, mo ṣe wà báyìí. Yeah, I have the record of Daddy Yoko. You want me to play it? The
Ẹ kí ẹ kẹ tó play, ẹ kí Gladiator Welfare sọ ọ̀rọ̀ náà, so kẹ wá fi record yẹn ká fi end the show yẹn tí wọ́n di play ẹ̀ tán.
Okay, no problem. Okay.
Gladiator Welfare, are you there? Orí ọ̀fẹ́ sá ìgbẹ́kẹ̀lé mi, are you there?
Ọ̀fẹ́ ṣá wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo wà bí pa. Ẹ dúró kakaraka àfọ́. Good afternoon, my people, my country people. This is wọ́n bá ti sọ pé ilé, this is where I belong to, and the justice we will get, we are together and forever we are together. Yeah, you see, one thing, I said something last week that àwa tá a ṣì tún dúró lórí ẹsẹ̀ wa, tá a ṣì wà lórí ìkànnì yìí, we that we see ourselves in terms of our mummies, like Mommy Ayekoto, Mommy 8070 and some other mummies tí wọ́n tó mọra wọn pé a dúró láti ìbẹ̀rẹ̀ wá, tá a yẹ ẹsẹ̀. Kàrímọ́ dé, àlọ́ fún Kàrímọ́, Yọ̀mí dé, àlọ́ fún Yọ̀mí, gbogbo wọn dé, àlọ́ fún wọn. Ẹ jẹ́ ká fúnra wa ní part lẹ́yìn pé ká celebrate ara wa. Well, let me, I am happy to say there is nothing like we used to say nígbà tí Kàrímọ́ dé pé kò sí nǹkan tí Kàrímọ́ sọ tó new yàtọ̀ sí analysis táwọn ọlọ́pọlọ pípé tó wà láàrin wa tí wọ́n ti sọ. Still, nígbà tí Yọ̀mí náà dé, ìfá ẹni yẹn ọpọlọ kò tiẹ̀ lọ́pọlọ kankan, kò sọ òun kò tiẹ̀ ṣe analysis. Ebi Kàrímọ́ tiẹ̀ ṣe analysis díẹ̀díẹ̀ tó ṣe àwọn nǹkan tó sì ń jámọ́ra jámọ́ra, eléyìí ò tiẹ̀ ṣe analysis, straight to money ni money ni nǹkan tó bá wá, wọ́n ti sọ fún pé bí ní pè. So I am happy where I belong to. I am happy wípé mo belong síbí níbi tí àwọn èèyàn ọlọ́pọlọ pípé wà, and I am happy wípé mi ò regret for saying mo dúró ti bàbá. Mi ò dẹ̀ ní regret, never, and none of us will regret the determination pé a fẹ́ dúró ti bàbá yìí. We won't regret it in Jesus' name. VDM, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti VDM náà kì í ṣe pé no, is a force force ni, and it's a clarion call fún, torí pé ṣẹ́rí èyí ìyanu méjì kan ló ṣe ló fọ́ ní sẹ́mi. Ṣẹ́rí gbogbo àwọn tí mo ti máa ẹni tí mo ní mo lé jáde dànù nínú mọ́tò mi pé kó sọ̀kalẹ̀ tó, èmi ò lè máa support cause kan kí wọ́n máa sọ fún mi pé irọ́ lẹni yẹn ń pa, òfin máa jókòó sínú mọ́tò tèmi kí n máa gbé ẹ lọ train station kan. Get down, mi ò gbé ẹ lọ bí kankan. Do you know that person now came to me pé ní, ah, ó ní ṣé lóòótọ́ ni VDM ń sọ